Àgbà ń sìn, kì í ṣe òun nìkan ṣo ni mò ń ṣe. Mò ń ṣe ìyá Ọ̀ṣun, mò ń ṣe ìyá ìyàwó, ìyá ọkọ tó burú, tó ṣe wẹ́rẹ́, tó máa máa ranjú kò, tó máa tó láyé mi ò ní gbà. Wọ́n fìyà jẹ irọ́ ni màá bẹ́ẹ̀ kọ́. Èmi ò, kí ni gbogbo orú nǹkan báyìí? Èmi ò ní time fún gbogbo orú nǹkan báyìí. Ah, nígbà tí ẹni kéèyàn tètè dé tí mo á ti dé tó yẹ pé àwọn.
Ah, ye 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 ye, my mommy, my mommy ti dé o, wọ́n ti dé, wọ́n ti dé, wọ́n ti dé, wọ́n ti dé.
Mi ò tí ì dé, mo wà lọ́nà.
Mummy, èmi náà ti wà lórí ìjókòó tẹ́lẹ̀, mo sáré lọ mú nǹkan nínú ilé. Àlejò wa tó ṣẹ̀ lọ, mo sáré pẹ́ wọn lọ sọ́nà díẹ̀.
Ẹ wo, ọ̀pọ̀ ọ̀rọ̀ kápẹ́rẹ́ afẹ́fẹ́ ló ń gbé lọ, gbogbo ìtẹ́ ẹ̀ sọ yẹn mi ò understand. Ẹ wo.
Ẹ lọ́ mi kankan ní gàdàdé tó.
Ẹ ṣé ẹ mọ nǹkan tó ju mi rí kémi tó débi báyìí ni? Eyín gógó ló yẹ kémi bá lórí ìjókòó, ó yẹ kémi bá yín lórí ìjókòó ni.
Mummy, ojú yín ní nǹkan lọ́nà. Ẹ má worry, kẹ́ tó tiẹ̀ mẹ́nu bà yẹn, ẹ jẹ́ kí n sáré gbé nǹkan àlejò mi wá so that màá fi tù yín lọ́kàn, màá
Ẹ wo, kò nídìí nǹkan àlejò. Ẹ wo, time ti lọ, mi ò lè
Mummy, ẹ jẹ́ ń bẹ̀ yín, ẹ jẹ́ ń bẹ̀ yín. Ẹ jẹ́ kúrẹ́ àwọn olùgbẹ́ ẹ̀bẹ̀.
Àìbọ̀lẹ̀ tí gbọ́dọ̀ ti ń jèbù rẹ̀. Ẹ jọ, kí náà fi ṣèbù rẹ̀ yẹn tẹ́ ní kí n jẹ?
Èbùrẹ́ pepper soup lèmi fi ṣe tèmi.
Poison ni èbùrẹ́ o. Pepper soup yàtọ̀ sí èbù.
Ó dáa, ẹ jẹ pepper soup, ẹ jẹ pepper.
Èèwà ń jẹ́.
Mummy.
Ọmọ oko ni mí.
Ẹ jẹ lè. Àlejò mi dà, ẹ bá ń gbé wá. Ẹ jẹ́ n fi bẹ mummy kí n fi tu mummy lójú. Lẹ́yìn kan bá tiẹ̀ rí báyìí, ẹ̀kọ́ yọnu sí mi ni.
Àbẹ́yìn náà fi kọrin. Ẹ máa yọnu sí mi.
Ah, èmi náà ni. Mummy, òun rèé o.
Kí ni?
Òun, mummy wù tún fọ́ o, wọ́n máa tó fọ́ o.
Kí ló gbé wá?
Ṣé kí n ṣí, ṣé kí n tiẹ̀ bá yín ṣí?
Ọ̀, tó bá jẹ́ nǹkan tí mò ń jẹ ni ẹ lè ṣe.
Spoon mi dà o, bọ̀dá. Òun rèé o.
Ẹ fẹ́ ṣèpèsè ni.
Mummy ní ṣé mo fẹ́ ṣèpèsè?
Ìpèsè àwọn àgbàlagbà lélẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe gbé wá yìí.
Ah, mummy. Abọ́ ta máa ń lò náà lélẹ̀ fún gbogbo àwọn guest wa. Ṣíbí mi dà, ẹ bá ń wá ṣíbí, bẹ́ẹ̀ bá ti rí ṣíbí, ẹ mú ṣíbí wá.
Ṣé èèyàn máa gbé mu ni àbí?
Ẹ gbé mú mummy wọn. Ṣíbí bọ̀.
Mo bá ṣe fẹ́ ṣe.
But mummy, ẹ sọ nǹkan lẹ́ẹ̀kan yẹn lẹ́ẹ̀kan. But kẹ́ tó sọ nǹkan tẹ́ ẹ rí lójú ọ̀nà, ẹ jọ̀ọ́, ẹ sáré bá mi dárúkọ yín fáwọn aráalé kán mọ̀ wípé ẹ̀yin nọ́mbà wọ́n dá yín mọ̀, wọ́n mọ̀ yín o. But ẹ kàn sáré bá mi ṣe brief introduction fáwọn aráalé ní pápá.
Ẹ ṣé gan-an. Orúkọ tèmi ni Yèyé Olúwafúnmiláyọ̀ Ọlájùmọ̀kẹ́ Ṣónọ́lá, aka Ìyá Ṣàpọ́n Ṣékáké Wọlé one.
Hey, Ìyá Ṣàpọ́n Ṣékáké Wọlé wà, mo like steeze and composure yín, mummy. Mummy, ẹ ní nǹkan kan ṣẹlẹ̀ lójú ọ̀nà, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé. Ṣé jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo jáde láti inú ilé tí mo ní mò ń bọ̀ wá sórí program. Tẹ bá rí kọ́kọ́ rí hold up. Níbi hold up yẹn tí mo ti ń ronú wípé báwo ni mọ́tò yìí ṣe fẹ́ tètè jáde kí n lè meet up time tí ẹ fún mi. Ní bá dẹ̀ tó rí àwọn ìyá tí wọ́n tún gbé, tí wọ́n ń ta minerals.
Ah, kí ló dé o?
Nọ́mbà tún náà wọ́n fẹ́ gbowó lọ́wọ́ mi. Mo ní, "Ah, ah, ẹ jọ̀ọ́, ibi iṣẹ́ lèmi ń lọ, ibi iṣẹ́ náà lẹ́yìn náà wà. Kí ló dé tẹ̀yin ò lè ṣe mí lálejò?" Wọ́n bá ní, "Rárá, ẹ̀yin ló yẹ kí ẹ ṣe wá lálejò, ó yẹ kí ẹ fún wa lówó, a máa ń download àwọn míì fíìmù yín sínú kinní kan." Mo ní, ẹ wò, ẹ lè gbọ́ gbú, ó dáa, ẹ fẹ́ mi náà lówó. Wọ́n bá ní, "Ah, ẹ mummy, ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn?" Pa báyìí gbogbo wọn ti, wọ́n bá fọ́nà àgbè, ní ìbàrẹ̀ èèyàn kankan mọ́.
Wọn ò tiẹ̀ lè ní káwọn ta yín lọ́rẹ drink.
Ń bo, kò ṣe la tún rìn síwájú. Wọ́n gbọ́ túwálè, àmọ́ àgbàlagbà, a máa ń gbádùn yín gan, ara máa ń wo fíìmù yín kinní kan. Ẹ ṣé, a kú ọdún, ẹ̀mí wá ṣọpẹ́, kí lẹ mú wá fún mi? Ẹ bá ní, à, èmi ò tún fi nǹkan lẹ̀ ni. Mo ní, ah, ah. Ǹjẹ́ o ní tí mo kọjá, ṣé o mọ̀ pé mo rí ìwọ, mo fún ẹ lówó? O tún sọ fún mi wípé owó tèmi fún ẹ ó kéré, kì í ṣòwò yín nìyẹn. Ah, tẹ́ ẹ bá lè fún òkú, ẹ má gbà tọwọ́ fún. Ire o. Bí mọ́tò wa ṣe move ni, wọ́n bá mú mọ́tò yìí lé. Wọ́n bá mú mọ́tò yìí lé, mo ní ẹ dákun, ẹ gbà mí torí Ọlọ́run. Mo bá yá tọ́jú fóònù mi.
Kán má bàa ti ojú window.
ti báàgì Mi, kán má ti ojú window gba àrídùnnú mi. Nǹkan tó jù mí rí nìyẹn. Ṣé ẹ rí pé ó gbẹnu tán?
In fact, ó lágbára. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ jáde lẹ́ẹ̀bẹ́ bá ti rí àwọn celebrity wa, ẹ jẹ́ á máa ṣàwọn náà lálejò.
Àbí o, wọn ṣe wá lálejò.
Wọ́n ti mú síbi rí wa, ìdí iṣẹ́ ẹni náà láti mọ̀ ni ní.
Ọ̀lẹ.
My mommy, ẹ fún mi ní serviette.
Ṣé tó báyìí tó báyìí ni?
Tó báyìí tó báyẹn ni o, tó báyẹn tó báyẹn.
Ìyẹn lẹ̀ wá ra bóyá bíi fùfú tàbí rice ẹ Àwọn Ẹ̀kọ yẹn tẹ àwọn bíi rice ọ̀fadà yẹn.
Àbẹ́kọ.
Ṣe wọ̀ pé èyí táwa ń jẹ lẹ́gbàá wa ni.
Ìyá mummy, ẹ má worry, tí ẹ bá lè jẹ tán, ẹ máa pack tó kù.
Kò sí wàhálà.
Ìyá, òun spoon rèé o, ẹ bá mi taste ẹ, kẹ́ bá mi sọ fáwọn aráalé bó ṣe rí lẹ́nu. Ó máa ń ta ni, àwọn èèyàn máa ń sọ pé, "Ah, ó ta àbọ̀ eléyìí." Mo dìídì sọ wípé, ah.
Ṣé ó ta lẹ́nu?
Mummy, ó ta ṣẹ́ṣẹ́, ẹ gbé wò, ẹ yẹ̀ wò.
Bó tiẹ̀ ṣe rí gan-an, ó ń dẹ́rù bà mí. Ẹ ní kí n jẹ́? Ẹ̀yin aráalé, ẹ wá bá mi rí o.
Bó ló ti rí lẹ́nu o?
Ta tó bá ń gbọ́ pepper soup aláta ṣúẹ́ṣúẹ́, ó make sense.
Ah.
Ó wà pa. Oògùn rẹ̀.
Ṣé mo try àbí?
Bọ̀.
Mummy láwọn bọ́.
In fact, téèyàn bá ṣe irú eléyìí fún àwọn daddy wa.
Ah, kí náà daddy máa ṣe?
Ilẹ̀kùn tó ti tì tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó máa ṣe gbẹ̀ngbẹ̀.
Daddy wa káwọ́ pọ̀.
It's okay, my mommy, omi rèé o, ẹ má gbàgbé o, ẹ má fomi tẹ̀ ẹ́, ẹ má dẹ̀ dá mi ló ẹjọ́ mi lè pọ̀ bí ṣe ń ro ẹjọ́ yẹn, ẹ̀yin ẹ ṣáà máa enjoy ara yín, kẹ́ máa feel at home, ilé nílé yín o.
Bẹ́ẹ̀ni.
Ṣé ká tẹ̀síwájú nínú ètò náà? Màámi, nǹkan kan wù mí láti mọ̀ nípa kékeré yín. Ẹ wàá sọ fún wa nípa kékeré yín àti ibi pé ibi tẹ́ ẹ ti dàgbà, irú ọmọ tẹ́ ẹ jẹ́ ní kékeré, àwọn fans yín fẹ́ mọ̀.
Kékeré mi. Mo jẹ́ ọmọ tó quiet. Ó tún máa ń bínú. Tí n bá sọ pé mi ò ní gba nǹkan, mi ò ní gbà náà nìyẹn. But tí n bá rẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n bá ti gbà lọ́wọ́ mi, mo máa ń fi sílẹ̀. A dẹ̀ ń bá ìgbésí ayé wa bọ̀ wẹ́rẹ́ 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 títí tá a fi dé ibi tá a wà yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọmọ ìlú wo ni yín, my mummy?
Ọmọ Abẹ́òkúta, Ẹ̀gbá Aláké.
Ibo lẹ dàgbà sí?
Abẹ́òkúta. Èmi ni wọ́n tọ́ lóko, mo dàgbà sóko, mo tún ṣe kíni?
Ó fọkọ lóko.
Mo tún fọkọ lóko.
Ẹ tún ṣiṣẹ́ lóko gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ wá.
Ò ń ṣe Abẹ́òkúta, ò ń ṣoko akọ̀wé ṣàpèjúwe ọ̀rọ̀ ni o. Ó dá màmí, ǹjẹ́ lè sọ fún wa family background yín, ìdílé wo lẹ ti jáde? Ṣé di ẹlòmíà sọ pé ìdílé olórogún ni, ìdílé bákan bákan làwọn ń ṣe nílé wa. Ṣe lè fún wa?
Ṣe Ìdílé olórogún lèmi náà ti wá. Ìdílé olórogún. Àmọ́ ìdílé olórogún tèmi ti wá yẹn, àwọn ò kì í ṣe bó o bá o pa, bó o bá bá kó o bù lẹ́sẹ̀. Èmi àtàwọn bàkan mi a fẹ́ràn ara wa dáadáa. Àwọn ìyá wa náà dẹ̀ fẹ́ràn ara wọn. Kó tó di pé ọlọ́jọ́ dé fún bàbá, ọlọ́jọ́ dé fún orogún mummy mi. Àmọ́ mummy mi ṣì wà láyé, láàyè àti láyé rere báyìí báyìí. Ìgbésí ayé wa nínú ìdílé Ṣónọ́lá, à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé irú ìdílé tí mo ti wá yẹn, inú mi ń dùn pé ìdílé tó dára ni.
Kò dẹ̀ sí pé nígbà yẹn lọ́hùn o, wọ́n á ní olórogún o, wọn kì í rẹ́pọ̀ o, àmọ́ tí yín first ever tí máa gbọ́ leléyìí.
Ó máa ń ní ìdí tí àwọn olórogún tí ó máa fi ń di bí ogun. Ṣé rí àwọn ìdílé olórogún tí wọ́n bá ti ní property gan, ẹ má jẹ́ ká, ẹ má doubt ẹ̀ mà. Wàhálà, fìtìnátì, ogun, ọ̀tẹ̀, ó máa wà ńbẹ̀ ṣáá ni. Àmọ́ bàbá wa kò ní nǹkan tó pọ̀, kò ní ogún rẹpẹtẹ, but ìwọ̀nba tó fi lẹ̀ fún wa, ó fún ọ̀tún, ó fún òsì, ó dẹ̀ tẹ́ wa lọ́rùn, ó tẹ́ àwọn òbí wa lọ́rùn torí àwọn òbí gangan ni wọ́n máa joyè, wọ́n máa yín òkè, wọ́n tún máa yín ilẹ̀. Àmọ́ nígbà tó fún orogún wa, tó fún ìyá ọba kan wa ní tiẹ̀, tó fún mummy mi náà ní tiẹ̀, ó tẹ́ àwọn méjèèjì lọ́rùn. Wọ́n dẹ̀ pé àwọn ọmọ pé tó, ìtọ́ fún tiwọ lélẹ̀, ìtọ́ fún wọn náà lélẹ̀. A dẹ̀ ń bá ìgbésí ayé Di sìn.
The same. Ó dà màámi, nígbà tí ẹ wà ní kékeré, irú ayé wo lẹ máa ń wò pé, ah, irú ayé báyìí ló máa wù mí láti gbé o, but tó wá jẹ́ wípé iṣẹ́ tíátà lẹ bára yín?
Nígbà tí mo wà ní kékeré, mo like iṣẹ́ ọnà, irun dídì. Mo like ẹ̀. Torí ẹ̀ ló jẹ́ nígbà tí mo dàgbà, iṣẹ́ hairdresser ni mo lọ kọ́. Hairdresser tí mo ná àwọn ọmọọṣẹ́ rẹpẹtẹ, tí mo dẹ̀ mọṣẹ́ yìí débi ojú àmì.
Ẹ ṣì ń ṣiṣẹ́, màmí?
No. Because àráyè iṣẹ́ tíátà ti gba iṣẹ́ yẹn lọ́wọ́ wa. Àmọ́ kò ní tán nínú igbá oṣù. Yorùbá ní ká má fi pa ọmọ lára. Wọ́n bá sì gbé Jerry dé sọ́dọ̀ mi, bí mo ń sọ̀rọ̀ yìí, mo máa ṣe perfectly. So nígbà tá a ṣe tíátà, hairdresser yẹn, nínú hairdresser yẹn ṣá láti wá darapọ̀ mọ́ iṣẹ́ tíátà. Torí yẹn náà wà nínú memory mi nígbà tí a sì máa ń lọ sí church. A máa ń ṣe mọ̀, a máa ní káwọn ọmọ ìjọ ká ṣe small Drama.
drama.
Ìwọ lè ṣù, ìwọ ní kinní kan àti máa ń ṣe. But lọ́dún kan tí bàbá Amòye, ìyẹn bàbá wa Túbọ̀sún Ọdúnsì, tí wọ́n wá, ìgbà yẹn náà sì ń ṣe Amòye yẹn, tí wọ́n wá ṣe ní Kéńtà Ìdí Àbá. Ilé, ẹ̀yìn ilé wa ni wọ́n dé sí, tí wọ́n ti ń ṣe nǹkan yẹn. Màá wá kúrò nínú ilé, màá lọ sọ́dọ̀ wọn, màá wá lọ jókòó tí bàbá yẹn, "Ah, ṣé o máa fẹ́ mi?" Màá kàn máa rẹ́rìn-ín pé èmi náà fẹ́ ṣe tíátà, èmi náà fẹ́ máa bá yín káàkiri. Wọn ni, ah, àsìkò yẹn kò tí ì sáyé fídíò, kò tí ì ayé ìgbà yẹn náà ń pè ní àrìnjó, tó wọn máa ti ìlú kan bọ́ sí ìlú kan, bọ́ sí ìlú kan. So àwọn èèyàn wá ti lọ sọ fún mọ́mì mi pé, "Hey, ọmọ yín ń bá wọn bá àwọn oní tíátà lọ nìyẹn." Mọ́mì wa ní, "Ah, ìwé ni mo ní kó lọ kà. Kí ló fẹ́ fi tíátà ṣe? Kí ló fẹ́ fi pàmbólámbólà?" Pàmbólámbólà náà ń pè nígbà yẹn. "Kí ló fẹ́ fi pàmbólámbólà ṣe?" Wọn sá yẹ kí n tẹ̀lé wọn nígbà yẹn. Àmọ́ nígbà tí mo wá ṣe hairdresser yẹn, mo ní ọ̀rẹ́ kan, Bùnmi Adébáyọ̀. So òun sá máa, tó bá ti wá sí ṣọ́ọ̀bù mi, a máa, àwọn orin tí wọ́n kọ́ wọn yẹn, wọ́n máa kọ́. Bó ṣe ń kọ́ yẹn, ó máa ń wú mi. Ọjọ́ yẹn kò wá sí ní ṣọ́ọ̀bù mi, mo wá lọ mú ìwé yẹn. Àwọn èyí tí mo ti mọ̀ ńbẹ̀, mo wá ń kọ́, mo wá ń jó sí i, mo ń kọ́. Ṣé kí n kọ́ ọkùnrin?
Ah, ẹ kọ́, ẹ jẹ́ a gbọ́, màámi.
Ládùúgbò dòdò, ládùúgbò, ládùúgbò dòdò, ládùúgbò. Omi làbùwẹ̀, omi làbùmú, ta ló ń bómi ṣáta o, kó wá wí. Àwọn ò bómi ṣáta o, ládùúgbò dòdò, omi làbùwẹ̀, omi. Bàbá kì í jó ìmọ́lẹ̀, bàbá bẹ̀rẹ̀ sí í jó. Aṣọ wa ti dé ẹ̀yìn mi.
Ẹ wá mọ̀.
Mi mọ̀. Àwọn ọmọọṣẹ́ mi náà sọ fún mi, ó ti ń gbádùn mọ́ àtọmọṣẹ́ àtọ̀gá, a ti bẹ̀rẹ̀ sí kọrin oríṣiríṣi, oríṣiríṣi. Ló bá ní, "Ọ̀, fún mi wà láyé, ohùn ẹ̀ dẹ̀ dùn." Tí wọ́n ló, Gbọ́ mi lọ.
Èmi gan gbọ́.
Ẹ́, tíátà kẹ̀. Tó máa ń sọ pé báyìí, tó máa ń sọ pé wọ́n ní irọ́ ni. Téèyàn bá tí débì kan, kò ní mọ bó ṣe jẹ́. Ohun gangan, òun ló mú mi dé di tíátà. Nígbà tí èmi náà wá darapọ̀ mọ́ ni, ah, àṣé tíátà yìí tí ẹ̀ dùn tó báyìí. Ọjọ́ tí mọ́mì mi máa kọ́kọ́ gbọ́, táwọn èèyàn sọ pé, "Àwọn rí ọmọ yín nínú fíìmù ni." Jọ ń ṣe òun, kò jí láyé, kò ṣe ṣe. Wọ́n bá pè mí. Ń gbọ́ máa rí ẹnu fíìmù kan. Àbúrò daddy mi ní, "Kò sẹ́ni tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú ìdílé àwọn." Èmi tí mo wọ bẹ̀ nìyẹn. Kò sí nǹkan tí ẹ máa fi kún. Either you like or not.
Not.
Ẹ ṣá faramọ́ bó ṣe wà nìyẹn. Kó tó, àwa mọ̀ wípé iṣẹ́ tíátà yìí náà ló tún máa gbógo wa jáde. A dúpẹ́ lọ́jọ́ tèmi wípé nínú àwọn oní tíátà ní gbogbo àgbáyé, a ṣe fọwọ́rọ́ tì sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí ìrìn àjò kékeré kò ṣe
jẹ́. Ẹ ṣe jẹ́ nìyẹn. Màámi, ẹ tún bá mi gbé síbí. Ẹ bá mi enjoy ara yín, ẹ má tẹ̀ dá èmi lóhùn o. Ẹ máa enjoy ara yín. Màámi, jẹ́ ti ẹ rántí àwọn ìdojúkọ kéékèèké tẹ́ ẹ ti lè dojúkọ láti nígbà kékeré, tẹ́ ẹ wá wò tó sì affect yín díẹ̀ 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 dì sín yìí lọ́nà kan tàbí kejì? A jẹ́ kí ẹ swallow eléyìí tó wà lẹ́nu yín o, káwọn ará ilé máa sọ pé ṣé ò ní jẹ́ kó mẹ́ni kó tó jẹ́ kó sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ńlá lẹ bẹ̀rẹ̀ yẹn. Ìdojúkọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àǹfààní ìbéèrè yìí fún àwọn kan tó ń lè máa ti go through one or two things tó máa ń gbé ṣó tiẹ̀ sì lè dá lọ́la báyìí ná. Reason tí ìbéèrè yẹn ṣe wáyé nìyẹn. Ẹ má bínú, màmí, tó bá jẹ́ kẹ́ ẹ ronú lọ sẹ́yìn sí guest.
Ìdojúkọ ó pọ̀, mo tún máa kàn sọ méjì.
Gàmà.
Àkọ́kọ́ ìdojúkọ tí mo dojúkọ nínú tíátà, ìgbà tọ́gàá mi kú, late Ìṣọ̀lá Dúrójayé, tí gbogbo èèyàn mọ̀ sí Alásàrè, kọ́lọ́run kó bá mi dẹ́lẹ̀ fún wọn.
Àmín.
Torí pé ọ̀gá tó kọ́ mi iṣẹ́ pọ̀, àtàwọn méjì ni mo lè dárúkọ dáadáa. Ìkejì ni Alhaji Waheed Ìjàdùadé, tí gbogbo èèyàn mọ̀ sí Dìméjì. Àwọn wà l'Amẹ́ríkà báyìí báyìí. Kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kán kó èrè oko kán kó délé.
Àmín.
Ṣé rí kejì yẹn? Mo lose ọmọ mi. Mo lose ẹ̀. Ó jẹ́ nǹkan tí, torí ìgbà tọ́gàá mi kú yẹn, mo ní mi ì ṣe tíátà mọ́. Pé ta ni mo fẹ́ fojú jọ? Kò sí. Àtàwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n súnmọ́ mi. Wọ́n ní show must continue. Mo gbà á. But nígbà tí tọmọ mi yẹn wá ṣẹlẹ̀, tó jẹ́ àkọ́bí mi.
Àmọ́ ẹ má bínú, mo fẹ́ bá mọ́mì mi wá tissue. Mọ́mì, ẹ má bínú mà.
Ó jẹ́ nǹkan tí ó gbomi lójú mi. Due to nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ sọ, iṣẹ́ ayé náà ń ṣe, kíní kan náà ń ṣe. Tá bá dẹ̀ ní ká wò náà, a rí pé ó jọra wọn náà. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo tún ṣì ní àwọn kan tí mò ń wò gẹ́gẹ́ bí ọmọ. Torí ó kù oṣù kan kó kúrò ní service, òun ló jáde láyé. So, a gbà gẹ́gẹ́ bí àgbélébùú àti nǹkan tá a kọ́, gẹ́gẹ́ bí àwọn èèyàn Yorùbá ṣe máa ń sọ wípé bí èèyàn bá ṣe wáyé pé òun ó rí, òun ló máa rí. Kọ́lọ́run má jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó kan gbogbo ẹ̀yin olólùfẹ́ mi.
Àmín.
Àtèmi gangan náà tí mò ń sọ̀rọ̀.
Àní rírú ẹ̀ mọ́.
Kó má padà sọ́dọ̀ mi.
Àmín, àmín, àtèmi náà.
So, ó jẹ́ nǹkan tí ó sì wà nínú ayé mi. Jẹ́ pé kò sígbà tí mo ṣe rí bóyá àwọn tí wọ́n jọ ṣe kékeré tàbí àwọn tó jọ lọ sí school gbà yẹn, táwọn yẹn padà dé, tó wọn padà wá mọ́. So, ó jẹ́ kí n wá mú tíátà yìí pé, ah, sọ fún Ọlọ́run, mi ò mọ̀ ọ̀nà tó fẹ́ gbà, mi ò mọ̀ nǹkan tó fẹ́ ṣe, ògo mi gbọ́dọ̀ bú jáde nínú tíátà yìí. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí nǹkan tá a ti fi ṣe tíátà ṣe, kọ́lọ́run má jẹ́ kó bàjẹ́.
Àmín.
So, bó ṣe jẹ́ nìyẹn.
Mami, ẹ má bínú pé question yẹn ó touch díẹ̀.
Má normal, bó ṣe gbọ́dọ̀ wà náà nìyẹn.
Ah, Ṣé nǹkan ṣẹlẹ̀ sí wọn ni àbí kí ni ìrìn àjò yẹn ṣe jẹ́?
Bó ṣe máa wà. So, ṣé àwọn pé ibi téèyàn ò bá ti sí, nǹkan tó bá ní ó ṣẹlẹ̀ náà lèèyàn máa gbà. Nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. Because mo rántí pé òun àti girlfriend ẹ̀ jọ sọ̀rọ̀ ní àárọ̀ ọjọ́ Sunday tí nǹkan yẹn máa ṣẹlẹ̀. So ìyẹn kàn, èmi náà bá sọ̀rọ̀ láàárọ̀. So nígbà tó máa fi di 2, lọ́kàn ní kíní yẹn attack ẹ̀. Wọ́n dẹ̀ máa fi gbé dé hospital. Even gan, èyí tó wá funny jù ni pé èmi ò mọ̀ pé èmi ló fi ṣe next of kin ẹ̀. Àwọn Àwọn lecturer wọn, wọ́n kàn pè mí direct ni. Ẹ pé Wàsíù, ah, ó kú. Ṣé ò ya wèrè ni? Ṣé ò sínwín ni? Ah ah. Kí ló dé tí ẹni yìí ń sọ̀rọ̀? Mo kọ́kọ́ cut phone pé ó dàbí pé ẹni yẹn ò mọ nǹkan tó bọ̀ tí mo yẹ cut yẹn, ah, mi ì get ara mi mọ́. Àwọn èèyàn kan ní, "Ah, kí ló ṣe ẹ́ ń sìn sí mi ni?" Ẹnìkan ló pè mí, ó dàbí pé wrong number ni, ó ní wrong number báyìí. Ẹni yẹn tí wàá dá number yẹn padà. Nǹkan tí mo rí mọ́ nìyẹn. Ọjọ́ kẹta ni mo tó lajú. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ọmọ mi? But gbogbo ẹ̀ tí yọ Ọlọ́run ọba. Ó lè má yàwó èèyàn, but ó yọ Ọlọ́run jù wá lọ.
Ó dáa, màámi, ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀, àní rírú ẹ̀ mọ́.
Àmín.
Ọlọ́run á dẹ̀ bá wa dẹ̀lẹ̀ fún un níbi tí wọ́n wà, á tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Màámi, jẹ́ tiẹ̀ rántí nígbà tí mọ́mì yín fi sọ pé ọwọ́ ọmọ yìí, ìwé ni mo ní o kà àbí mo ní o kọ́ṣẹ́, ṣe ní iṣẹ́ tíátà ni? Nínú iṣẹ́ ìwé tó ní kẹ̀ka yẹn, màámi, ṣé jẹ́ tiẹ̀ fojú sí rárá màámi?
A gbìyànjú ní bí agbára wa. A lọ primary, a lọ secondary. So ìgbà tí a wá tó wà nínú tíátà yìí la tún ní àǹfààní àti lọ sí yunifásítì. La lọ ṣe diploma ńbẹ̀ fún iṣẹ́ wa. A lọ sí school Crescent University ní Abẹ́òkúta wa náà. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alihamdulilayi. Màámi, yàtọ̀ sí ìgbà tí ẹ fi sọ wípé ṣe ni ọ̀rẹ́ yín máa ń wá sí ṣọ́ọ̀bù yín tó máa fi ìbẹ̀lẹ̀ ti develop interest.
Yes.
Now, opportunity wo wá ní life ni ẹ wá rí o lẹ́yìn ìgbà yẹn o, tó fi wá di pé iṣẹ́ àkọ́kọ́ tó wá rí yín mọ́ táwọn èèyàn wá fi, ah, màámi yìí rèé? Ǹjẹ́ ẹ ti rántí ẹni tó fún yín l'opportunity yẹn gbà yẹn lọ?
Alásàrì náà ló fún mi opportunity. Ìṣọ̀lá Dúrójayé aka Alásàrì. Nítorí pé nígbà tí a wà ní ọ̀dọ̀ wọn, wọ́n máa ń jẹ́ kó yé wa wípé èèyàn kan ò mú nǹkan kan wálé wá látọ̀run. Ilé ayé náà la máa ń develop. Tí wọ́n bá ti fún wa ní dialogue, èyí tí wọ́n máa ń sọ, tí wọ́n máa ń kó sí wa lẹ́nu, táyà wa bá ń já. Ah, action! Ní ẹ sà, mi mọ nǹkan tí ẹ ní kí n sọ mọ́. So ló máa bọ́ sẹ́yìn kámẹ́rà pé. Di méjì á ní, "Alásàrì, ṣé o rán ọmọ ẹ? Àánú máa ṣe, ó máa ṣe, ìwọ náà tí ń fẹjú mọ́ wọn jù, ó máa ṣe gbọ́ mọ́ ṣe ni, à, òun ò fẹjú mọ́ wọn. Ok, kíní kan. Ah, fún mi, kí ló ṣe? Mo mọ nǹkan tí màá sọ ni. Ó mọ nǹkan tó máa sọ. Ó yá, wọ́n ní kó sọ báyìí, sọ báyìí, sọ báyìí. Ó yá, sọ fún mi. Tí n bá wá sọ, ní, "Ẹhẹ́n, bó ṣe máa sọ náà nìyẹn." Ah, wọ́n ní mi mọ bí mo ṣe fẹ́ sọ pé, má jẹ́ kẹ́rù bà ẹ́. Ó wá di pé wọ́n fún wa ní confidence láti fi sọ̀rọ̀. Àṣà à ń ṣe. So wọ́n máa ń ṣe kinní kan náà ní ìgbà yẹn tó máa ń pè ní artist night. Ibẹ̀ ni àwọn ọ̀gá yẹn ti máa ń detect Talent yẹn.
talent.
A máa ń ṣe tó yẹ pé tá a bá fẹ́ ṣe, ó máa ń dàbí ogun ni o. Because àwọn caucus like bí i 10 oríṣiríṣi caucus. Irú caucus tèmi tí ultimate caucus ni. Irú àwọn tí Ṣẹ́gun Ògúngbè, àwọn yẹn ni igi àlọ́yè. Àtúní kan, kìíní, ó ṣàpọ̀ tó yẹ pé ọjọ́ yẹn ni gbogbo wa fẹ́ fèsì ara wa. Táwọn audience bá ti gbọ́ pé ultimate caucus, wọ́n máa perform sí ẹni tó wà ń ta máa sáré wọlé ni. Torí àwọn èèyàn gbé eré tó serious wá, bí ká máa ká lo rọ́bà dáàbòbò lórí skin, bí ká lo ìlẹ̀kẹ̀ wẹ́wẹ́, bí ká ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀gá mi máa sọ pé nǹkan tó máa ń jẹ́ káwọn èèyàn máa wish láti wo iṣẹ́ wa nìyẹn. Wọ́n lè ní ìwọ ló máa ṣe lórí o. Kò sí wàhálà. A ti máa lọ sọ́jà, a ti máa lọ ra gbogbo nǹkan wa new new ni o. Ìṣe pé ìta ti nílé la máa lò. Àwa di kámọ́ra àti ibẹ̀ yẹn ni wọ́n ti mọ̀ pé, ah, tá bá fi eléyìí sí role báyìí, ó máa good. Tá bá fi sílẹ̀, ó máa good. Títí di àkókò yìí.
Ó dáa, my mommy. Ẹ tá bá ní ká wá wò ó, tá bá ní kẹ́ rántí ìgbà tí ẹ ní, ẹ mọ bẹ ṣe máa sọ o, ọ̀gá wa sọ wípé ó yá, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ṣé máa sọ pé iṣẹ́ ọjọ́ sí yẹn tí ọ̀gá fi sọ pé ṣe báyìí, ṣe báyìí ló push yín jáde? Ṣé a lè sọ bẹ́ẹ̀, màmí?
A lè sọ bẹ́ẹ̀ torí pé kí n ṣiṣẹ́ yẹn gangan ló push mi jáde.
Iṣẹ́ wo gangan ló push yín?
Ẹ ṣe iṣẹ́ yẹn, ó ń pè ní Oyin tó Korò.
Ọ̀gá mi ló ní Àlàsàrè. Òun ló mo play, mo lè pè ní some lead tàbí kí n sọ pé lead role. So ṣe mọ̀, iṣẹ́ tí èèyàn bá ṣe tó ń lọ, tí scene yẹn lọ bí 7, 10, ó ti jọ, ó ti dọ́gba pẹ̀lú lead role. Ah, ìwọ ló máa ṣiṣẹ́ yẹn. Àyà mi á bẹ̀rẹ̀ sí já mi. Ah, ọ̀gá, èmi ò lè ṣiṣẹ́ tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, mi ò ṣiṣẹ́ tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn rí. Ọ̀gá mi ní ìwọ ló máa ṣe. Mo sá ṣiṣẹ́ yẹn. Ọlọ́run dẹ̀ gbà fún mi. Iṣẹ́ tó tún máa wá ṣe lẹ́lẹ́kejì, ọ̀gá mi ló ní ìdí méjì, Ìjàdù Adé, àwọn ló ní iṣẹ́ yẹn. Ìtì ọ̀gẹ̀dẹ̀ la fi sí ẹ no, Òfin Mẹ́wàá la fi ní title iṣẹ́ yẹn nígbà tá à ń ṣiṣẹ́ yẹn. But nígbà tí iṣẹ́ yẹn máa jáde, Ìtì Ọ̀gẹ̀dẹ̀ iṣẹ́ yẹn bá jáde. Wọ́n ń retí actor kan ni náà màmá wa, mi ní dárúkọ wọn. Wọ́n ń retí wọn, so wọ́n wá disappoint wọn wá. Sí nǹkan ṣe náà ní màá ṣe o, mo ti wọṣọ, mo ti gbé ẹ̀. Ah, inú mi náà ti ń dùn pé ah, èmi náà gbọ́dọ̀ ṣe inú iṣẹ́ yìí. Action báyìí náà ní kọ́ má jẹ́ kí n ṣiṣẹ́ yẹn, bá bú sẹ́kún. Mo ní, ẹ sà, kí ni mo ṣe? Ọ̀gá mi, mo tún ti ṣẹ̀wọ̀n mi ìtẹ̀yìn ló máa ní kó rẹ̀ ẹ̀ sọ́n kó lọ jókòó. Ah, mo bá jókòó báyìí, mo wá ń ronú. Àwọn colleagues mi wọ́n wá ń gbà, kí ló ṣe fọ́gà? Mi ì mọ̀, èmi àti wọn ò jà, èmi àti wọn ò ní gbólóhùn asọ̀ kínní kan. Mo ṣe gbọ́dọ̀ sọ pé èmi ni màá jẹ́ elder fáwọn àgbà nínú iṣẹ́ yẹn. Iṣẹ́ àwọn àgbà tá a dẹ̀ wí, á tó bóyá bíi 10 or 15 scenes. Ah, ah. So pẹ̀lú àwọn ìyá wa bíi màmá Ṣàjẹ́, gbogbo wọn, màmá yẹn wọ́n kún ẹbẹ̀, àǹtí Péjú Ògúnmọ́lá, àwọn ni wọ́n wà ní kíni.
Lọ́wọ́ adé.
Èmi náà fi ṣe olórí.
Ẹ́ẹ̀dì wọn ẹ̀yin ọkọ màá gbà yẹn.
Mo wá ní, Hey! Hey! First time tí wọ́n kọ́kọ́ ṣe eré àwọn àgbà nìyẹn. Wọ́n bá gbé mi sí orí òkè gẹ́ngẹ́ báyìí, mo bá ń wo àwọn ìyá yẹn báyìí, mo ní, ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ wí? Ẹ jọ̀ọ́, ọ̀pọ̀ wo ló wà lẹ́nu mi tí mo fẹ́ pa? Wọ́n bá ní, wọ́n wá ti rí bí mo ṣe ń ṣe yẹn, wọn ọ̀gá mi yẹn. Wọ́n bá ní, tó bá fumble, ó máa da wọn gan. Mo ní, mi ní fumble, mi ní fumble. Kí ni yẹn ṣáà máa fún mi ní díẹ̀ díẹ̀? Wọ́n ní, ó dáa, àwọn àkọ́kọ́ ya long, àwọn á ya medium. So tó bá ti di CU mi, àwọn á máa fún mi ní ẹyọ kọ̀ọ̀kan tó máa ní òkè. Wọ́n bá ní, first, oya, camera rolling, kíní kan, kíní kan, kíní kan, action. Èmi dẹ̀ ni màá kọ́kọ́ sọ̀rọ̀. Bọ́lá ń ṣe fún mi lọ́rọ̀ yẹn sọ nìyẹn. Pa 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 pa, ah ah. Di méjì ni, ṣé kìí ṣe fún mi nìyẹn? Wọ́n ní òun ni. Fún mi ṣé wọ́n bẹ́ẹ̀ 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 ni sà. Ah, wọ́n á bí ọrùn. Torí àwọn ò mọ̀ ju yẹn lọ. Ké á bí ọrùn. Bá ní sà, Alásàrè bá ṣé mi ò, ṣé mo ṣì ní kó tó ṣì kò jẹ́ kó tún. Wọ́n ní wọ́n gbà. Nígbà tó di sí mi, mo ṣe là mọ́lẹ̀ nìyẹn tí mo fi wá ṣe iṣẹ́ yẹn tán. Kò sí correct, kò sí pé ṣé wèrè, ṣé nǹkan tá a sọ pé kò ṣe nìyẹn, kíní kan kíní kan, èpè yẹn àwa fi ń sọra nínú industry ni. So a ṣá ṣiṣẹ́ yẹn, àwọn iṣẹ́ yẹn náà wá yẹ káwọn èèyàn máa pè mí. Bí ẹni náà dẹ̀ sí good o, ẹni náà sì good o, ẹni náà sì good o. Àmọ́ pé mo kọ́kọ́ máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó jẹ́ tí mi expect pé mo lè bá ṣiṣẹ́, irú màmá wa Ṣọlá Ṣóbọ̀wálé. Ọjọ́ tí wọ́n pè mí, mo pa set mi tẹ́ẹ̀mẹ́ta. Wọ́n ní kí ló dé? Ṣé mo ní service ni mà, service ni, because mo wò pé láti Èkó, ó dẹ̀ ronú pé èèyàn kan wà ní Igbó Abẹ́òkúta yẹn.
Abẹ́òkúta.
Ah, kí ni mo act? Ah, jọ, ṣó lè wá bá mi ṣe? Wọ́n tún fi jọ sí mo ní, mà, mo kàn yín lára. Ṣé bí date báyìí ni, èmi ni mo kọ́kọ́ dé location. Wọ́n ní o tí ẹ sọ̀rọ̀ owó, mo ní owó. Iye tí ẹ bá kọ̀ tí ẹ ti fún mi ni mo máa gbà. Nǹkan tí mo wá ṣe fún màmá yẹn lọ́jọ́ yẹn, màmá yẹn tún wá like mi. Pé ah, bó bá jẹ́ ọmọ mi, á ní iye báyìí ló ń fẹ́ gbà, kíní kan. Wọ́n á tún times two owó tó yẹ kán fún mi. Wọ́n tún fún mi, wọ́n tún sanwó mọ́tò mi lá àlọ àti àbọ̀. Wọ́n ní èló ni mo wọ mọ́tò Àjà. Mo ní iye báyìí. Wọ́n ní okay, tí n bá lọ náà sí ní iye báyìí. Wọ́n dẹ̀ kó owó yẹn extra fún mi. Mo ní ó dà bí pé kíní yìí fẹ́ máa work o. Ó mà ti ń di owó. Torí àwa ń gbà tá a wà lọ́dọ̀ àwọn ọ̀gá wa.
Pẹ̀típẹ̀tì ni bí ká fún wa lówó mọ́tò bí kò bọ̀ sí pé bóyá mo lọ jáde, mo kọ́kọ́ lọ ṣiṣẹ́ tí Àǹtí Ṣọlá Ṣóbọ̀wálé yẹn ni mo kọ́kọ́ gbà. Kò pẹ́, Fúnkẹ́ Akíndélé náà pè mí tí mo ṣe Double Trouble. Ah, mo ní Fúnkẹ́ Akíndélé, ah, mo bá tún ṣí, mo tún lọ síbẹ̀. In fact, nígbà tí Double Trouble yẹn máa jáde, mo fẹ́ lè máa rìn ní street wa. "Ìyá Ìbejì, Double Trouble náà wọlé, Double Trouble." Lẹ́ tán bá ti ń sábà ní Double Trouble náà wọlé, double. Mo ń sá lọ nílẹ̀ rí mi yẹn, máa wá sá kúrò láàrin wọn tí màá fi kúrò ń bẹ̀. So Ọlọ́run so ṣe é tí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí gbogbo nǹkan ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn, tó máa pè wá bí, tó tún máa máa bẹ̀ wá, ẹ̀ẹ́dẹ́gbáyé báyìí lọ́wọ́ wa. Ah, ìjọ́ tí mo gbọ́ pé èèyàn kan pè mí pé kí n wá bóun ṣiṣẹ́, mo wá ní, "Ah, èló lẹ fẹ́ san?" Wọ́n ní kí n sọ iye tí n bá fẹ́ gbà. Mo ní, "Ah, ó mà ti ń dòótọ́, kí n sọ iye tí mo fẹ́ gbà." Mo ní, "Okay, ẹ ṣe lè fún mi ní ₦20,000?" Mo ní, "Ah, nǹkan tá àti ẹ̀kọ́ fún yín jù yẹn lọ." Ẹ̀hẹ́n. Ah, mi mọ̀, ẹ mọ̀ pé mi ì bá yín ṣiṣẹ́ rí. Mo kàn sáré tún yára mi bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mi ì bá yín ṣiṣẹ́ rí, mi ì dẹ̀ fẹ́ charge yín kó má jẹ́ pé bóyá charges yẹn ₦50,000 la kọ fún yín.
Wọ́n máa lé yín.
Mo ní, "Kí lẹ sọ?" Wọ́n ní ₦50,000. Ah, ṣé ijọ́ 3 ni mo fẹ́ lò ní? Wọ́n ní rárá o, màá wá láàárọ̀, tó bá dẹ̀ ti dìrọ̀lẹ́, màá lọlé. Ọjọ́ yẹn mo ti ń palẹ̀mọ́ aṣọ tí mo fẹ́ lò. Ẹ jọ̀ọ́, irú aṣọ wo ni? Ṣé aṣọ olówó ńlá àbí aṣọ èyí tó jẹ́ bí ọmọ oko? Wọn ní rárá, just five scenes. Ìgbà tí mo lọ, tí mo dé, òótọ́ wọn máa ti ṣe. Wọ́n máa ti send owó yìí. Ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu tí mo ké pé, ah, ṣé pé èmi náà máa fi tíátà yìí náà máa fi máa jẹun bẹ́ẹ̀? Inú mi dùn gan. So bí ìrìn àjò yẹn ṣe jẹ́ nìyẹn.
Màámi, kí tiẹ̀ ni mọ́mì wá padà wá sọ ńgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní rí owó nínú ẹnu iṣẹ́ yìí o, àtòkìkí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè yín lọ́tùn lósì?
Ọjọ́ tí ó máa kọ́kọ́ ya mummy mi lẹ́nu nígbà tí mo jẹ́ chairman ní under TAMPAN, Ọ̀dẹ́dá Local Government, chairman tí ní abẹ́ gómìnà mi, torí local mi náà wà, ọmọ ẹgbẹ́ mi ní bó ṣe wà yìí. So nígbà tí a fẹ́ ṣe inauguration, so àwa máa ṣọ, mummy mi ó ní mo fẹ́ joyè, oyè kí ni? Ṣé kì í ṣe oyè ìlú? Mo ní kí n tèmi pẹ̀lú oyè ìlú. Nígbà tí mummy mi rí àwọn èèyàn, mummy mi dẹ̀ bú sẹ́kún. Yá, àwọn ò mọ̀ pé bí kinní yìí ṣe máa rí nìyẹn. Wọ́n wá ṣe àdúrà. Ṣé gbogbo wọn wá jáde síta báyìí. Nígbà tí wọ́n pè mí pé ẹni tó jẹ́ chairman wa lénìí, kinní kan, Mrs. Fúnmiláyọ̀ Ṣónọ́lá, aka Ìyá Ṣàpọ̀n, tí gbogbo hall dìde, tán ní kí n máa jó wọlé, gbogbo hall dìde. Mummy mi wá ṣe báyìí pé, "Ah, aṣọ ọmọ ológo lọmọ tóun tí ẹ bí." Inú ẹ̀ dùn, inú àwọn ẹ̀gbọ́n mi náà dùn, inú àwọn ọmọ mi náà dùn torí ìjọ yẹn, ah, tó bá sọ pé nǹkan yẹ èèyàn, ó yẹ mí lọ́jọ́ yẹn. So second tenure ni mò ń fẹ́ parí báyìí. Ní next year yìí náà la máa parí ọdún 8 mo fi ṣe chairman Ọ̀dẹ́dá Local Government lábẹ́ TAMPAN. So bó ṣe jẹ́ nìyẹn.
My mummy, ó ti tó ọdún mélòó lẹ ti wà lẹ́nu iṣẹ́ yìí gangan?
Ah, tí a bá ní parọ́, torí mi ò fi ń kún mi rẹ̀ ń parọ́. Màá sọ pé going to 30 years.
Going to 30 years. 30 years náà ń ṣọmọdé.
Ah.
30 years tí, 30 years wo ló ti ń bímọ àbí ó ti ní grandma gan ní àwọn ẹlòmíì o tí màá fi kú.
Ó ti ń gbé e lọ, but kò tí ì 30. A ṣe wò pé tá a bá ti clock 30, káwa náà wá ṣe 30 years on stage.
Ó dáa. 30 years on stage. Ó dáa máa, ẹ jẹ́ ká tún padà lọ sẹ́yìn díẹ̀, àní padà sẹ́yìn, iwájú iwájú náà la máa máa lọ. Màmí, ìgbà tí ẹ wọ industry ńgbà yẹn, kí ni àwọn nǹkan tó jẹ́ pé ó máa ń dẹ́rù bà yín gbà yẹn lọ? Yàtọ̀ sí pé bóyá àsìkò àyè time ẹ ti tó láti wá take line o, yàtọ̀ sí ìyẹn, kí làwọn nǹkan tẹ́ rí ńgbà yẹn náà tí ó dẹ́rù bà yín láti rí?
Wọ́n ní ọmọdé ò débi ẹ̀rù ló nẹ́rù ò ní bá wọn. Lákọ̀ọ́kọ́ tí n bá ti rí àwọn màmá màmá, àwọn bàbá bàbá tó ti wà nídìí iṣẹ́ yìí, tí wọ́n kàn jókòó, wọ́n wá sọ pé, "Okay o, Ìyá Ṣàpọ́n, ìwọ ló máa bá àwọn bàbá yìí ṣiṣẹ́ o." Màá kọ́kọ́ wò pé, ah, ẹ jọ̀ọ́, ṣé wọ́n ní fọ̀rọ̀ gbé mímì báyìí?
Kí ni mo fẹ́ sọ láàárín àwọn bàbá bàbá yìí? But tí àwọn bàbá yẹn jẹ́ àwọn bàbá dáadáa àtàwọn ìyá dáadáa tó jẹ́ pé tó bá ṣe mistake, wọ́n máa ní farabalẹ̀. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa ṣe. Wàá ṣe báyìí. Tá a bá ti sọ̀rọ̀ tán, wàá sọ̀rọ̀ tiẹ̀ báyìí, wàá pause. So ẹnìkan náà á tún sọ̀rọ̀. Bó bá jẹ́ lines méjì náà bá fún yàn. Ṣé mọ̀, give and take òun ni ọ̀rọ̀ wa. So bóyá ìwọ ló máa kọ́kọ́ start ọ̀rọ̀ pé, "Ah, ah, Bàbá Balógun, nǹkan tẹ́ ẹ ṣe yẹn ò dáa o. Nǹkan tẹ́ ẹ ṣe yẹn ò dáa rárá." Wọ́n ní wàá pause. Bàbá Balógun á lè fún ẹ lésì tàbí kó jẹ́ pé òsì ló máa fún ẹ lésì yẹn. Tó bá sì nọ́rọ̀ míì lẹ́yìn ọ̀rọ̀ yẹn, wá jẹ́ pé ìgbà yẹn ló máa sọ̀rọ̀ yẹn. Àyà yẹn, tá bá ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, á dàbí pé ọkàn yìí ó fẹ́ jábọ́. Torí àyà mi máa ṣe gbì, gbì, gbì. Àfijọ́ tí wọ́n cast mi àti Bàbá Sùwé, k'Ọlọ́run bá mi fọ̀run kẹ́ wọn. Ẹ lè ná Bàbá Sùwé gbé o. Ọtíjọ́ yẹn, wọ́n fi mí ṣe ìyàwó ọ̀gá mi, Igwe Ọláìyá. Wọ́n ní mi ni màá ṣe ìyàwó. Bàbá wa late Bàbá Sùwé, àwọn ni driver. So wọ́n wá ní màá béèrè lọ́wọ́ Bàbá Sùwé pé ibo ni ẹ̀yin àtọkọ mi jọ máa ń lọ tẹ máa fi ń pẹ́ wọlé. Wọ́n wá ní màá ti se oúnjẹ bí irú oúnjẹ aládùúdú tẹ gbé síwájú mi ń bá sè é, mi náà bá jókòó tí wọ́n bá ní, "Ẹ Bàbá Sùwé, ibo lẹ̀yin àtọkọ mi máa lọ?" Ní à. Àwọn tó yẹ tí a bá ti ń wa mọ́tò, a máa dijú rìn ni mo ní. Tí ẹ bá wá dijú rìn yẹn, ṣé ẹ ní accident ni? Ṣé ẹ ní accident ni? A ní rárá. Mo ní ṣé ẹ mọ̀ pé aṣọ tí mo fún yín ní last week. Ó ní à, mo mọ̀. Oúnjẹ tí ẹ̀ ń jẹ yìí náà, ṣé ẹ mọ̀ pé èmi náà mo ṣe? Ó ní mo tún mọ̀ yẹn náà. Mo ní, mi ò fẹ́ kí ẹ parọ́ mọ́ ni. Ọlọ́run dẹ̀ rí, ẹlẹ́dàá yín rí. Mi ò parọ́. Ẹ rí bí wọ́n ṣe mọ náwó mú turkey báyìí, tí wọ́n fẹ́ ya báyìí, mo kàn dì wọ́n lọ́wọ́ báyìí. Ṣé mi mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín tẹ́lẹ̀? Mo bá ṣe báyìí, pa, pa, pa. Mo bá ní, ah! Ṣé ẹ rí àtúnṣe? Mo bá sáré kùnà. Ẹ má bínú sá, ẹ jọ̀ọ́ sá. Ẹ ṣe torí Ọlọ́run ẹ tí. Gbogbo wọn tó wà mẹ́yìn, wọ́n ti rẹ́rìn-ín. Kí ló dé tí wọ́n mọ ìbáṣẹ́ jẹ́? Ah, tí wọ́n ṣe yẹn ló dẹ́rù Pé, ah, ọmọ ìwà fẹ́ kú.
Ẹ̀rù bá.
Mo bá sáré kúnlẹ̀, mo bá ní ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú sá. Àwọn ọ̀gá mi ló ní kí n ṣe bẹ́ẹ̀, mi ì nà yín sá, mi ì ṣe gbá kan. Wọ́n bá ní, àti bá ń ṣeré ni. Ah, nígbà tá a wá ṣiṣẹ́ yẹn tán, bá tún lọ bá wọn, bá sọ wọ́n mọ́, ọ̀gá mi, daddy mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n bá kú sí ẹ̀rín, wọ́n ní à ń ṣeré ni, kò sí wàhálà. Ah, mo wá wò pé, ah, mo máa nà wọ́n gbé mà nìyẹn. Mo máa ti ṣe, mo máa ti ṣe.
Kò dẹ̀ sẹ́ni lè na Bàbá Sùwé gbé nínú fíìmù.
Bí mo ṣe nà wọ́n gbé nìyẹn o lọ́dún náà lọ́hùn. Àti ìgbà yẹn tí wọ́n bá ti wá wá sáré Ẹ̀gbá wá ṣiṣẹ́, ah, máa ń kí wọn special ni. Máa ń kí wọn special ni, k'Ọlọ́run bá mi délẹ̀ fún.
Àmín.
Ó bá mi mú yẹ̀pẹ̀ búburú kúrò ní ojú wọn.
Àmín.
So
My mommy, ẹ tún bá mi gbé another scope, ẹ tún ẹ feel at home, ẹ enjoy ara yín.
Ẹ ní mú mi, mo ti mú mi. Ah.
Ẹ gbé soup mi kẹtù kẹ mi ní sọ anything, máa jẹ́ kẹ́ kó délẹ̀ kẹ́ tó. My people of God, don't forget you're still watching African A-List. Don't forget to like, share, comment. We'd love to hear your feedback. My mom is still in the studio enjoying herself. Yo. Mami, ǹjẹ́ àti ẹ̀rí ìgbà kan rí tó fẹ́ dàbí pé iṣẹ́ fẹ́ sáfẹ́rẹ́, tí ó wá fẹ́ tó wá dàbí pé àwọn èèyàn fẹ́ máa pè yín bíi ti tẹ́lẹ̀ mọ́, ládùúró pé bẹ́ẹ̀ ṣe máa ń fi ara ṣiṣẹ́ tó, ǹjẹ́ àti ẹ̀rí ìgbà kan rí tó rí bẹ́ẹ̀?
Ìyẹn ló pọ̀ jù.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni. Àìmọye ìgbà tá a máa wà nílé. Ṣé nígbà tí ọ̀rọ̀ olówó ti ń wọ̀ ọ́ pé wọ́n ti ń fi owó pèèyàn, kò sọgbọ́n. Because àwọn kan believe pé ọmọ wa náà ni, ọmọọṣẹ́ wa ni. Ìgbà wo ló dé ná? Ìgbà wo ló ṣe kinní kan ná? Àwọn yẹn. Tó máa ní, ah, ìyá Ṣàpọ́n dẹ̀ máa good so, ah. Ẹ ṣé àti mọ iye tó ń gbà ń sìn. Ẹ dẹ̀ mọ̀ pé kò sówó. Ẹ rò dáadáa o. Iṣẹ́ yẹn ó yẹ kẹ́ ẹ wà ńbẹ̀. Wọ́n kọ́ tì í nílẹ̀. Àmọ́ táwọn bá ṣe yẹn, tọ́lọ́run bá sọ pé òun dé, ó dé náà ni. Ó dìgbà tó níṣẹ́ bá ní sẹ́, àní ẹni tí mo fẹ́ ń bẹ̀ nìyẹn. Ok, ẹ fún mi ní nọ́mbà ẹ̀ kí n pè fún ara mi. Ó ti ṣẹlẹ̀ sí mi dáadáa, dáadáa, dáadáa. Èsì tí mo wá fẹ́ nìyẹn ló jẹ́ kí n máa bá ṣiṣẹ́ dè ní.
Mo ní, èló lẹ fẹ́ fún mi? Ẹ sá kàn ṣe mí dáadáa. Ah, ah. Ó bá tún lọ bá àwọn ènìyàn. Ẹ ṣe bẹ́ẹ̀ ní kíní, ah, ó ní, ah, kíní kan, ṣé èyí tí ì bá sọ, èyí kíní kan. Ìyá ni mo ti bá wọn sọ̀rọ̀, but èsì báyìí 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 náà, ah, ọ̀dà ẹ̀yin ẹ lọ kówó kan tí ò worth fún, ẹ̀yin kíní, ah, ẹni yẹn dẹ̀ nìyẹn. Nǹkan character yìí gan-an gan, ẹni yìí lòun like láti ṣe. Mo wá lọ bẹ́ẹ̀ nìyẹn ṣiṣẹ́. Mi ì dá wọn láàmú. Mi ò tí, kódà gan mi ò kánjú. Tá a fi ṣa gbogbo iṣẹ́ yẹn tán. Lẹ́ni yẹn bá ní, ah, Ìyá Ṣàpọ́n, mo ní sir, bẹ́ẹ̀ ṣe ń ṣe gangan ni kẹ́ máa ṣe. Ẹni yẹn dẹ̀ tún fún mi ní ₦5,000 owó mọ́tò. Pé òun kàn fún mi lówó mọ́tò pé 'cause mo yà wọ́n lẹ́nu. Bí gbogbo àwọn èèyàn ṣe ń complain, ẹ dẹ̀ complain, ẹ dẹ̀ ṣe nǹkan tẹ́ ẹ máa ṣe. Mo ní, ẹ mọ̀ pé inú gbogbo wa kọ́ ló dùn síra wa. Inú gbogbo wa kọ́ ló dùn síra wa. Because ìgbà ìwọ tí mo bá ń bẹ̀, tó ì tí ì lọ wájú, tó ì tí ì lẹ́yìn. Tẹ́nì kankan dédé tó kọ̀ sáré fò pí. Báwo lẹ fẹ́ kó ṣe rí? Kò sọgbọ́n, kò sí, kò sí. Ó ti ń ṣẹlẹ̀ láti ìgbà àwọn bàbá wa tó ti wà ńbẹ̀. So àwọn kò lè wá jẹ́ ìjọ lójú tàbí ìyàlẹ́nu fún wa. A máa máa ṣe kíni, a máa máa endure títí tọ́lọ́run máa fi gbé wa débi tí a fẹ́ dé.
Màámi, ẹ jẹ́ kí wọ́n á ṣe ẹnu òró, kí wọ́n á ṣe ọmọ ìtì ẹ̀gán pọ̀. Èló kí ló ètò rẹ̀ mi fẹ́ mọ reason táwọn èèyàn ṣe máa jump into conclusion bẹ́ẹ̀ yẹn. Ṣé iye tẹ máa ń charge máa ń pọ̀ ní yàtọ̀ sí ìdáhùn tẹ máa ń fún wọn pé iye tẹ bá ní ẹ fún mi o? Ṣé èló gangan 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 tó bá tiẹ̀ pè yín ò, Ìyá Ṣàpọ́n, iṣẹ́ kan wà nílẹ̀, èló lẹ máa ń charge wọn gangan?
Ẹ mọ̀ pé inú bíbí kò kan tàìmọ̀ wá hù. Ṣé ìwé yẹn yé yín?
Ó yé mi.
Ìlara, tí èèyàn bá ti ní ìlara èèyàn, ó máa kò sọgbọ́n bó ṣe máa rí. Bóyá ó ń sọ̀rọ̀ ẹni yẹn létí, ẹ ti ẹ̀ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, ẹ kàn tẹ̀ ń dárúkọ ẹni, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé ìlara yẹn ti máa wà bẹ́ẹ̀. Ṣé pé bóyá èèyàn charge pé iye báyìí, àwọn kan sì wà tó jẹ́ pé irú governor sí governor mi kò lè pè mí kí n sọ pé èló ló fẹ́ fún mi. Hello, Ìyá Ṣàpọ́n sá, ẹ níṣẹ́ pẹ̀lú mi lọ́ndì báyìí. Tèmi ní pé kán tètè sọ fún mi. Kó má tó bá lọ, tó bá ti lọ kọlu iṣẹ́, èmi á máa lọ síbi tí mo ti gbowó ẹ̀ o.
Clash.
Mo máa ń sọ. Ṣe ìgbà kan ló jẹ́ pé, hello, Ìyá Ṣàpọ́n, sáré máṣọ mẹ́fà máa bọ̀ báyìí báyìí. À ní option, a máa lọ. Kò sí nígbà táwọn náà rí pé kíní yẹn ó ti ń lọ, ó ń lọ. Ah, hello, Ìyá Ṣàpọ́n, on the 7, ẹ bá ń filẹ̀, ẹ bá ń wo diary yín, ẹ bá mi filẹ̀, ẹ níṣẹ́ pẹ̀lú mi kíní kan. Àfilẹ̀ bẹ́ẹ̀. But táwọn ẹlòmíràn bá ní pé on the 5 o, ẹ níṣẹ́, ok, níbo, ibi báyìí ni, ok, scene mélòó ni, scene iye báyìí ni, èló lẹ wálẹ̀? Ẹ a fẹ́ fún yín ní 20,000, ah, mi ò lè gbà o. Ẹ jẹ́ kó pé 50,000. Tí n bá dẹ̀ rí pé àwọn tí èmi àti wọn jọ owó yẹn gangan kọ́ ló matter. Bí kì í ṣe pé iṣẹ́ yẹn, ibi tó fẹ́ rìn dé. Ibi tí iṣẹ́ yẹn fẹ́ rìn dé, tó fẹ́ pọ̀ times three owó tó ó yẹ. Mo lọ ṣiṣẹ́ kan lọ́dún kan. Owó yẹn, iṣẹ́ yẹn ò ní owó lórí. But ibẹ̀ mo ti gba iṣẹ́ tó ní owó lórí tínú mi dùn. Ibẹ̀ gangan ni. Ah, mo dẹ̀ like woman yìí, kíní kan gbá kan. Èmi ò kúkú mọ̀ pé ará London ni. Ló wá ní àwọn dẹ̀ fẹ́, òun náà fẹ́ produce kó tó di pé òun máa travel padà. Òun dẹ̀ fẹ́ lo Ìyá Ṣàpọ́n. Fún ara wọn ló bá mi sọ̀rọ̀. Wọ́n ní, Ìyá Ṣàpọ́n, ẹ má charge mi o, kò sówó lọ́wọ́ mi o. But scene mẹ́fà tẹ fẹ́ bá mi ṣe yẹn, ẹ ṣe ń bá mi manage 120.
Màámi wò pé ẹ́.
Ah, mo ní, ah, ọmọ alára ní gbéraga.
Bẹ́ẹ̀ni.
Ah, mo ní, ah, owó yẹn kéré máa, ẹ̀mọ̀, Abẹ́òkúta mo ti wá. Kí n tó dé Èkó, kí n tó ṣe gbogbo ẹ̀, èmi náà bá bẹ̀rẹ̀ sí í sírùn. Mo ní, ah, ẹ bá mi wá nǹkan kan tí ẹ máa bá mi fi kún. Ó kì í ṣe máa bá mi fi owó mọ́tò kún. Ní pẹ̀lú nǹkan tí ẹ sọ yẹn, má worry, má ṣe yín dáadáa. A dẹ̀ ṣe sílẹ̀ ni. Nígbà tí màmá yẹn máa fún mi lówó, fún mi ní 150.
Fún scene mẹ́fà.
Bẹ́ẹ̀ni. Ah ah, àṣé ó dùn tó báyìí. Mo dẹ̀ lọ, mo farabalẹ̀, mi ò complain, mi ò ṣe gbogbo ẹ̀. Nígbà tí mo ti dé bẹ̀ gan, kódà gan owó oúnjẹ tó tún fún mi gan, ó tún times two tí mò ń gbà. Ah, iṣẹ́ yìí ti ní àlùbáríkà o.
A dẹ̀ ṣe, Ọlọ́run gba gbogbo. Ó dà kan kò sú ẹ̀ ní abẹ́gun ní Nàìjíríà rárá. Ó lọ ṣe launching ní abroad lọ́hùn. Abroad ló tà sí. Torí nígbà tí èmi ní àwọn pé wá, mummy wa, àwọn àti ẹ̀rí iṣẹ́ ní, bí wọ́n ṣe pọ́n. Iṣẹ́ tèmi ò kí ń máa wá sí Nàìjíríà. Máa ń ṣe, àwọn fans mi, àwọn kìnìún kan ló máa ń ṣe. Ah, Ọlọ́run, gbé mi náà débi láyọ̀ àtàlàáfíà.
Àmín o.
Bó ṣe jẹ́ nìyẹn mà.
My mommy. Ó yá, question kan ló mú mo ṣọ́ọ̀pù wà lẹ́nu lọ́kọ̀ ìyá ara lé tó lè wà lọ́kọ̀ mi. Kí ni ìdí, màámi, tó ṣe jẹ́ wípé role àwọn àgbààgbà Lọ ẹ̀ ẹ́?
la máa ń ṣe? Mo ti sọ̀rọ̀ kan ní ìgbà tí tá ẹ̀ ń béèrè question wípé iṣẹ́ àgbà tí màá kọ́kọ́ bá wọn ṣe, òun ni iṣẹ́ ọ̀gá mi tí màmá wa kan disappoint, tí wọ́n rò pé, ah, òun náà lè ṣe. Kó tó di pé àwọn èèyàn pẹ̀ wá, a bá máa ṣe lé, ah, mo ní kí ló dé? Àwọn èèyàn tí ń sá fún mi ní church, èmi ò ráyè gbogbo ẹ̀ kí Yes, àwọn ọmọ kéékèèké wọn ní, "Hey, hey, mommy, see, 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 see mommy, see mommy, see mommy."
Wọ́n ti ń sá fún yín ní church.
Ah, kí ló ṣẹlẹ̀? And please, I'm not dying o, I'm not dying o, I'm not dying o. You are not dying bí báwo? Ẹ mọ̀, ọmọ yẹn máa fi ń ṣe eré. So kó tó di pé Ọlọ́run ṣáà sọ pé, ẹ mọ̀, ibi tí Ọlọ́run bá sọ pé èèyàn máa ti gòkè, òun náà lèèyàn máa ti gòkè. Ẹ wo àwọn babaláwo yẹn náà. Character yẹn tó bí wọ́n rí pé ó mọ̀ fọ̀ pa dáadáa, ó mọ action yẹn, wọ́n á gbé fún un. Ẹ wo Arínájà. Ẹ rí pé babaláwo ló ń ṣe. Ní ìsìn ó ti ń kọ́ ní ìsìn pé babaláwo yẹn náà fẹ́ máa fohùn ṣe, òun náà fẹ́ máa ṣe boys. Làwọn sọ fún àwọn nǹkan tí ń sọ fún mi pé ó fẹ́ tẹ́. Máì tó bá ṣe máa ṣe yẹn, sì jẹ́ kí babaláwo yìí kó gbé ẹ sókè dáadáa. Tó bá fẹ́ ṣiṣẹ́ tiẹ̀ gangan gangan, o lè ṣe boys. Táwọn náà bá tún rí ẹ ní character boys, wọ́n á wò pé, ah, bọ̀bọ́ yìí náà lè ṣe boys náà. Mo ní nǹkan tó fi ń pín nìyẹn. Like irú àgbà ńsìn, kì í ṣe òun nìkan ṣo ni mò ń ṣe. Mò ń ṣe ìyá Ọ̀ṣun, mò ń ṣe ìyá ìyàwó, ìyá ọkọ tó burú, tó ṣe wẹ́rẹ́, tó máa máa ranjú kò, tó máa sọ pé láyé mi ò ní gbà. Wọ́n fìyà jẹ irọ́ ni màá bẹ́ẹ̀ kọ́. Ṣé mọ̀, gbogbo nǹkan yẹn, bí èèyàn bá ṣe ń ṣiṣẹ́ ni character yẹn máa máa wà. So báwọn èèyàn bá dẹ̀ ṣe ń rí character yẹn, ni wọ́n máa believe pé, ah, iṣẹ́ tí mo lè fẹ́ ṣe ó dẹ̀ máa hot gan. Iṣẹ́ Àǹtí Ṣọlá tí mo lọ bá wọn ṣe, ayé oníyàwó kan náà ti rí mi. A jọ ṣiṣẹ́, èmi ni mo ṣàbúrò ọkọ wọn. Wọ́n wá rí bí mo ṣe dúró tì wọ́n gan pé àníṣe ẹ̀gbọ́n mi ò ní fẹ́ ẹ níbo. Ah, wẹ́lẹ́sẹ̀ oṣù méjì tí mo bú wọn gan wá wò pé, "Ṣé wọ́n tó rí ẹni tẹ́nu ẹ̀ mú tó tún lè bú àwọn?" Ìgbà táwọn náà máa ṣiṣẹ́, irú character àbúrò yẹn náà ni wọ́n invite mi sí. So tí mo wá ń ṣe, ó ní, ah, ooo, bú mi dáadáa, ó bú mi tó bú mi dáadáa.
Àwọn ọlọ́sùn máa ní ẹ̀ bá wọn tó.
Wọ́n tún wá kú sẹ́rọ̀ wọn ní, ah, onírọ́, nǹkan táwọn fẹ́ nìyẹn. Mo ṣe bú wọn kan ní, ah, ìyá ọkọ mi, ṣé mo ti ṣe ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Mo ní, ayé náà lẹ́ní kí n tún bú yín dáadáa. Ah, ẹ̀bú yẹn dẹ̀ ti wá pọ̀ jù. Àwa pàdé party, wọn ní, ah, ìyá ọkọ mi tó burú, mo gbé fún ẹ o. Gbogbo àwọn èèyàn kan wò mí bẹ́ẹ̀ pé, ah, ìyá ọkọ ẹ mọ̀, àwọn kì í ṣe party onítíátà náà rẹpẹtẹ, but àwọn tó jẹ́ onítíátà wọ́n sì mọ nǹkan tá a mean. So bó ṣe jẹ́ nìyẹn.
So kì í dẹ̀ ṣe pé màámi ẹ burú àbí nǹkan kan ló ṣe jẹ́ kó máa sọ wípé ok, role àgbà o, role àgbà o, role àgbà o? Torí bẹ́ẹ̀ mi ṣe bá yín sọ̀rọ̀, màámi so soft spoken, àbí kí la fẹ́ wá pè báyìí?
Àfi sùúrù. Ṣé ká sọ pé ìyá gbóǹkọ́ náà burú? Ìyá gbóǹkọ́ tẹ bá ti rí, tẹ bá rí wọn, àdúrà ló máa gbà fún yín. A sì jọ pàdé ní party ní Owódé Ìdíròkò táwọn náà wá. Mama is so, so nice. Ẹ náà ń lò fún mi bí mo ṣe jẹ́ ọmọ ọmọ wọn tó yìí. Ìyá mi, ò ṣe o. Ah, ọmọ náà tọ́jú wọn náà, kìíní kan, kìíní kan. Ṣé mọ̀, kì í ṣe iṣẹ́ là ń ṣe. Not that pé character ẹni yẹn gangan for real. Òun ni nǹkan yẹn.
Ẹ jẹ́ ká tí wá wò báyìí, torí àgbààgbà táwọn èèyàn mọ̀ yín sí, ìjà tí ẹ rí ìjìyà kan tàbí méjì tí ọlọ́mọdé àjìyà ọ lẹ́nu iṣẹ́ èèyàn o, ìrírí tẹ́ ẹ ti rí lẹ́nu.
Tí wọ́n bá sọ wípé wọ́n ń jí pé àwọn àgbà ń wá bá àwọn, mo fi nǹkan tí mo máa jẹ́ láyé mi, mo fi búra. Mi ò lálàá tẹ ẹ̀rí wọn rí. Torí pé tí èmi náà bá ti máa ṣe, màá ní tò Ọlọ́run orí mi àti jẹ àti mu, òun ni mo bá débí. Mi ò táṣìírí ayé o, mi ò tó bẹ́ẹ̀ o. Ẹ̀yin ayé, Ẹ foríjì mi ibi tí n bá bá dé, tí mi ò dẹ̀ ní nǹkan míì tí mo tún lọ ṣe lẹ́yìn yẹn ju nǹkan tí mo ti sọ yẹn, pẹ̀lú aṣọ tí mo máa ṣe prayer sí. Pé Ọlọ́run, àtijẹ àti mu ni o. Mi ì mọ bí ẹ jọ nígbà táwa ń ṣe, ta ní rí wọn níbi tí wọ́n ti ń ṣe meeting tó lè wà sọ ìbáwa náà kàn á kàn ń
Gẹ̀ẹ́sì ni.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa màámi, kẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ máa ti fi sínú àdúrà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọlọ́run dẹ̀ ń gbọ́, ó dẹ̀ ń gbà sí i lẹ́nu. Ẹlòmíì máa tiẹ̀ sọ wípé torí òun ṣe àwọn iṣẹ́ àgbà, wọn ò gbélé fáwọn ṣẹlẹ̀, ẹlòmíì ni wọ́n lẹ̀ òun ló kó lójú títì. Ìjẹ́ tiẹ̀ rírú nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Èmi ò jẹ́ mi wàláì, mi ò ní experience yẹn. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n ní.
Ó dà màmí, tó bá fún yín láǹfààní, wọ́n ní kí n jẹ́ kẹ́ ẹjọ́ ẹ ti pọ̀ ju ìwọ gẹ́ yìí, wọ́n ní sọ́ọ̀rì jẹ́ kí wọ́n fi mú sófò ní.
Léèyàn náà bá jóyè wa kí àdá eléyìí gangan èèyàn náà gan. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ láyé bóyá mo fún aṣọ mọ́nú débi pé ebi ti pa mí.
Wọ́n ní ò jẹ́ kí mummy feel chill and vibes mood wá. Ẹ jẹ́ ká continue.
Ah, ó dáa o.
Mami, question tó tún fẹ́ tẹ̀lé, tó bá fún yín láǹfààní láti change bó ṣe máa ń fún yín ní roles, àwọn roles tẹ́ máa fẹ́ kí wọ́n tún mọ̀ yín fún dáadáa, àwọn roles tẹ́ tún fẹ́ máa ṣe kán tún mọ̀ yín fún dáadáa, àwọn roles wo lẹ máa ní àǹfààní ló máa wù yín láti play?
Role kan tí mo fẹ́ kán máa fún mi ṣe. Ọdún náà mo ti ń ṣe. But àwọn ènìyàn tí mọ̀ mí sí ibẹ̀ yẹn dáadáa. Irú iṣẹ́ kan tí Governor Comrade Owólabí Àjàsà tó ṣe kọjá, wọ́n ń pe iṣẹ́ yẹn ní Ọjọ́ Kò Mọ̀. Ah, ẹni bá wo Ọjọ́ Kò Mọ̀, á wò pé kí ló ṣẹlẹ̀? Torí inú iṣẹ́ yẹn, ìyá àta ni mo ṣe. Ìyá àta ni mo ṣe tó jẹ́ pé fún Mide Martins, ìyàwó Afeez Ọwọ́, ó ń wò pé, ah, kí ló ṣẹlẹ̀? Bóun làwọn èèyàn ló bóyá ó máa ń pariwo, ó máa ń ṣe bá èmi àtàǹtí Lọlá Àdìjẹ́ ni a jọ fèsì ara wa. In fact, wọ́n ní wọ́n ti kọ́kọ́ ń debate ìta ni kán lò kíní kan gbá kan. Director náà ní bóun ṣe rí Ìyá Ṣàpọ́n, Ìyá Ṣàpọ́n máa ṣiṣẹ́ yẹn. Owólabí náà ní Ìyá Ṣàpọ́n kẹ̀. Wọ́n ní ẹni tó máa ṣe, ẹ jẹ́ ká try ẹ̀. So nígbà tá a bẹ̀rẹ̀ ní day one, wọ́n kọ́ ní máa ta àwọn fẹnujá yẹn, màá dẹ̀ mu sìgá, màá ṣe gbogbo ẹ̀. Ó wà nílé, mo kó náà àwọn jean, náà bá wọ jean, bá wọ gbogbo ẹ̀. Ọmọ mi ni Mide Martins, ọkọ ẹ̀, ìyá ọkọ ló ń control ẹ̀. Nígbà tó máa tún wá fún mi lọ́kọ, wọ́n tún fún mi ní Igwe. Igwe lọ́kọ, èmi ni ìyàwó, Mide ni ọmọ wa, ìyá ọkọ, Àǹtí Lọlá Àdìjẹ́. Ṣe rí iṣẹ́ yẹn, àwọn èèyàn comment gan tèmi gan, àyà mi já. Wípé wow, àwọn ò rí woman yìí ní, ah, mo yẹ pé eré ẹ̀jẹ̀, eré ẹ̀jẹ̀, eré ẹ̀jẹ̀ ló kàn máa ń ṣe. Àwọn ò tún rí ní another style yìí rí. Yẹn tí máa sọ pé, ah, ìyàwó èrè, kí ló ṣẹlẹ̀ báyìí sí? Kí ló dé? Kí ló dé tẹ́ ẹ̀ ń ranjú? Ẹ wo, mo gbẹ́ ní wá gan ni. Èmi ò mọ ibi tí ìyá ẹ bàbá ìyàwó tí ń wá bọ́mọ ṣe ọlọ́jọ̀jọ̀ àti bàbá ìyàwó àti ìyá ìyàwó àbájọdé sínú ilé ọkọ. Wàhálà ìbá bẹ̀rẹ̀ gidi gan. At the end of the day ṣá, àwọn èmi àti ìyá ọkọ òun la jọ jókòó pa ọmọ lọ́jọ́ kò mọ̀. Ẹ lọ wo fíìmù yẹn.
Ah, it's a super.
Ọjọ́ kò mọ̀.
Ọdún wo ni fíìmù yìí, màmí?
Ah, last year ni tàbí year before last year ni. Ó sì wà Òun náà ni mo pè, Ọjọ́ Ọjọ́ Kò
Ṣe rántí title ẹ̀, màmí? Ọjọ́ Kò Mọ̀. It's okay, you guys should go and watch if you haven't seen the movie.
Ọjọ́ Kò Mọ̀. Oh, àwọn iṣẹ́ yẹn, àwọn roles yẹn, so ni mo fẹ́ máa ṣe. So ọmọ mi kan náà ti tún pè mí recently pé ìyá àta ni, pé mo dẹ̀ máa àmọ́ ní kó fọ̀rọ̀ lẹ̀ àti wà nú ẹ̀ náà nìyẹn.
It's okay. My mommy with the energy and things.
Lẹ́nà.
Okay, my mommy. Jẹ́ kò sí ẹ̀dá kò sẹ́yìn kan tí ó máa wà tí ò ní go through positive period àti àwọn negative period. Nígbà tẹ́ go through àwọn Period kan tó yẹ pé ó fẹ́ fìyìn, ó fẹ́ míyìn. Ẹ dárúkọ ìkan lẹ́ẹ̀kan nígbà tá a bẹ̀rẹ̀ ètò. Ìjà tẹ̀ tún rí ìgbà kan rí tí ó fìyìn, àti pé àwọn wo ló dúró tì yín nígbà yẹn lọ́hùn tí ẹ tẹ̀ tó wá fi iṣẹ́ tíátà lẹ̀?
Ṣé nígbà yẹn? Ah, àwọn èèyàn dúró. Àkọ́kọ́ ẹni tó dúró ni Comrade Owólabí Àjàsà Yíkúọlá, tí wọ́n jẹ́ gómìnà mi. Torí nígbà tó tó stage kan, wọ́n wá gbé mi lé pé ẹ máa lọ location lẹ́nu. Tẹ́ bá wà lédi ọdún 5, ọmọ yẹn ò lè jí mọ́. Ó yá, ẹ jẹ́ ká lọ sí location. Mo ní mi ò lọ, sáà ní ká jẹ́ ká lọ. Nígbà tá a débẹ̀, wọ́n bá fún mi ní dialogue. Mò ń dirun fún yàn ni, wọ́n dẹ̀ bi mí léèrè question kí n dáhùn. Mo bá ń take five. Ẹni tí wọ́n bá ṣe ló ní, ah, ṣe mọ̀ nǹkan tí ò gbọ́, kò expect pé ah, báwo ni máa fún yín ní soft kìíní tó yẹ pé ẹ̀dẹ̀ máa sọ́tì. Irú tí ẹ̀bí yẹn, Owólabí ṣe ń bọ̀ ni Owólabí kan sáré ṣe báyìí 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 sẹ́ni yẹn ni pé, ah, Ìyá Ṣàpọ̀n, kí ló ṣe wọ́n? Ó ní, "Ìyá Ṣàpọ̀n, ẹ jẹ́ ń lọ tọ̀, mo fẹ́ tọ̀." Wọ́n di Owólabí mọ́lẹ̀. Tí yẹn gbọ́ pé ìyẹn ò mọ nǹkan tó lè sọ. Ló bá ní òun lòun ló kó sá máa bọ̀ ní location pé kó lè fìdí máa fi gbé kinní yẹn kúrò lọ́kàn, gbé kúrò lọ́kàn. Àbí ìgbà tí mo tún wá, bàbá tún wá kúrò ńbẹ̀ láti ìgbà yẹn, wọ́n á máa pè mí síṣẹ́, mo ṣiṣẹ́ mi ṣiṣẹ́, aṣá ní kí n sá wà ní àárín garden yẹn. Ìjọ́ tí ó tẹ̀ tún máa burú ni ìjọ́ tí mo rí àwọn NYSC tí wọ́n ń bọ̀ ní ibi ìwé ìròyìn la máa ń pè bẹ́ẹ̀ yẹn. Wọ́n ń bọ̀ wá ṣe meeting kan tí mo rí wọn, mo dákú ni. Pé ah, Owólabí ní, ah, ó yá, ó yá, ẹ jẹ́ ká park, ẹ jẹ́ ká park. Bí báyìí kò síṣẹ́ wa níbí báyìí. Ìyá Ṣàpọ̀n, kí ló ń ṣe yín báyìí? Báwo lẹ ṣe ní rí? Àbọ̀ tí nígbà táàbúrò ẹ̀ wá lọ tó serve tó dé, ìgbà yẹn ni kíní yẹn ṣẹ̀ ń wá balẹ̀ lára mi pé ṣé mi ò ní rí ọmọ tóun náà máa graduate ni. Báwo ló ṣe fẹ́ jẹ́? But mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọmọ mi yẹn náà ti wà lé ọkọ, ti bímọ.
Olúwa ṣeun.
Kọ́lọ́run bá mi dá wọn sí.
Àmín, àmín, àmín.
Bó ṣe jẹ́ nìyẹn.
My mummy, yàtọ̀ sí yẹn, ǹjẹ́ a ti rí ìgbà kan rí tí àbí ẹ má jẹ́ ẹ̀já mẹ́nu kúrò ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́, àbí báwo lọ ṣe ń sọ ọ̀rọ̀ yẹn? Ẹ jẹ́ ká rántí ìṣẹ̀lẹ̀ ìdùnnú.
Tó máyọ̀ wá.
Bẹ́ẹ̀ ni màámi, jẹ́ tí ẹ rántí àwọn.
Ah, mo rántí o, tó pọ̀ dáadáa. Lákọ̀ọ́kọ́, nígbà tí iṣẹ́ yìí ń lọ, tó ń lọ, tó ń lọ, tó ń lọ, ah, èmi náà wá ń ronú lọ́jọ́ kan pé, ah, ṣé mo lè produce ṣá báyìí? Because tá a bá sọ pé a fẹ́ produce, wọn ní, ah, ìṣòro 1 million ni o. Ìṣòro ẹni bá máa fi ṣe iṣẹ́ tó máa ṣe kínní, á ní 1 million, á ní 500,000, á ní kínní kan. Táwa náà dẹ̀ rí àwọn nǹkan tí wọ́n ń fowó yẹn ṣe. Ọjọ́ yẹn mo wá jókòó, mo ní, ìwọ Ọlọ́run, kíní yìí wù mí. Mo lọ bá ọ̀gá mi kan lọ́dún náà. Mo ì ní dárúkọ ọ̀gá yẹn pé ẹ tí ẹ ṣiṣẹ́ lórúkọ mi, mi ì need owó. Ẹ kọ́kọ́ sọ pé Ìyá Ṣàpọ̀n ló ní iṣẹ́ yìí.
Iṣẹ́ yìí.
Ah, ó lérò pọ̀, kíní kan, gbá kan, àwo kan, kò ṣe fún mi. Ọjọ́ yẹn ìbànújẹ́ lọ̀tá mi bá délé. Pẹ̀lẹ́kún. Ẹni tí mo rò pé mo fojú jọ pé bí mo ṣe sọ fún yẹn, ó tiẹ̀ máa gbà mí. Ó kàn sọ ṣákálá. Ẹ mọ̀, ó tiẹ̀ tún yẹ kó embrace mi, kó ṣe gbogbo, ó kàn. Mo sá ti wá sọ fún Ọlọ́run pé mi ò mọ ibi tó, mo mọ ọ̀nà tó fẹ́ gbé gbà. Bóyá wọ́n fẹ́ yá mi ni, bóyá wọ́n fẹ́ bùn mi ni. Ó sá ṣe oore ọwọ́ ẹ̀ fún mi. Mo kàn sùn lọ́jọ́ yẹn, mi ò lọ sí anywhere, mo kàn sùn sórí bed. Bí set mi ṣe ring nìyẹn, ta leléyìí? "Hello sir o." Mo bá ní hello. Ìgbà tí mo gbọ́ voice yẹn, mo rí pé ọkùnrin ni. "Hello sir." Wọ́n ní, ah, ṣé Ìyá Ṣàpọ̀n nìyẹn? Ah, ẹyẹ méjì ò ń jẹ́ adìyẹ o. Kíní kan, èmi sá bẹ̀rẹ̀ sí ṣàwàdà. Wọ́n bá ní àwọn oníkan kí mi ní o. Àwọn fans mi ní, ah, ẹ máa ṣe wọ́n. Mo bá kàdúrà mọ́lẹ̀, ìyá aládùrá. Mo bá kàdúrà mọ́lẹ̀, mo bá ṣàdúrà fún wọn. Wọ́n bá ní, ah, èwo tún ni latest báyìí o. Mo ní, ah, àfàìdé Ìdúmọ̀tà ńgbà yẹn ni wọ́n sì táwọn ṣe àwọn marketer yẹn ṣe market iṣẹ́ wa tí àìtí bọ̀ sí online báyìí. Mo ní, ah, àwọn iṣẹ́ tí mo bá wọn ṣe o báyìí báyìí báyìí. Bá ní, ah, a ní personal iṣẹ́ tí ń gan. Mo ní, ọ̀, èmi ò mà tí ì ṣiṣẹ́.
Ṣe rí gbogbo nǹkan tí èèyàn bá máa ṣe láyé yìí, tó bá ti ṣe pẹ̀lú inú mímọ́, tó ò kí ń parọ́, tó ò lo fake life, gbogbo nǹkan yẹn kàn máa máa bọ́ sí, wọ́n máa rò pé yóò ń ṣoògùn ni. Ọba májẹ̀mú gbọ́. Mo sábà ní, èmi ò máa tí ì ṣe gbogbo ètò ẹ̀rí yẹn, mo bí ṣe bá wọn ní, ẹ ṣe ń bá wọn ṣe kẹ̀, ọ̀dà Ọlọ́run á ṣe ìyanu mọ́nà mi. Wọ́n cut. Nígbà tó tún tó ọjọ́ kẹta, wọ́n tún pè mí. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe máì tó ń ṣe báyìí? Mo sá tún dáhùn. Àwọn ṣe wà dárúkọ wọn pé àwọn dókítà. Dókítà, àwa náà ní dókítà lé wa. Wọ́n bá sá tún kó sẹ́rìn. Bàbá yẹn jẹ́ aláwàdà. Èmi náà wàá fàwàdà àwọn lóhùn.
Dáadáa.
Wọ́n bá ní ìyá aládùúrà, ẹ̀ tí ì ṣàdúrà fún àwọn, bá sá ṣàdúrà fún wọn. Wọ́n bá ní iṣẹ́ wo ni àwọn lè tí ẹ bá tiẹ̀ máa ṣiṣẹ́ yín gangan bí èèlò ni. Ah, mo ní ẹ ṣé sà. Mo ní ó depend lé story. Story ló máa ń fún wa ní Budget àti bí gbogbo ẹ̀ ṣe máa lọ.
budget.
Wọ́n bá ní bí èèlò ni téèyàn bá tiẹ̀ ní bóyá story tó light nǹkan bẹ́ẹ̀, mo ní à, well, ó bẹ̀rẹ̀ láti 500,000. Tó bá tún wá gbé pẹ́ẹ́lí, 800. Tó bá tún gbé pẹ́ẹ́lí, bóyá bí 1 million, 1.5, kí nǹkan bá wà ní. Ok, Ọlọ́run máa ṣe ìyanu, ọba tó kọ́ tì. Wọ́n á ṣe àyè. Tẹ́lẹ̀ bá tún pè mí ní gbé kọ́lé wá. Àṣé Ọlọ́run ti parí iṣẹ́ ni. Mi ò mọ ẹni yẹn o, ibikíbi tí wọ́n bá wà tó bóyá wọ́n lè bá interview yìí, wọ́n lè bá pàdé. Kọ́lọ́run kó bá mi dá wọn sí, kó bá wọn dá ọmọ wọn sí. Bàbá yẹn kàn tún pè mí ni. Mo ní, "Daddy, kí lẹ tún fẹ́?" Wọ́n bá ní, "À, àwọn ò tí kúrò lọ́dọ̀ ẹ náà." Ah, wọ́n máa dà bẹ́ẹ̀ o, ọkàn bẹ́ẹ̀ yẹn, gbogbo èrò ọkàn mi pé wọ́n fẹ́ fẹ́ mi. Wọ́n ní, "Bá mi send account number ẹ." Mo ní, "Fún kí nìyẹn sà?" Wọ́n ní fún nǹkan tó àjọ ń sọ yìí náà ni. Account number ó kéré, bá sáré ju account number fún. Bàbá yìí fún mi ní 1.5 million.
Nígbà yẹn lọ.
Ọ̀tá mi ya wèrè. Torí mo kọ́kọ́ kúrò lórí bẹ́ẹ̀dì yẹn, mo sáré lọ sí báǹkì pé ẹ fake alert ni o, bóyá kíní kan. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi ní báǹkì yẹn pé nǹkan báyìí ló wọlé, báyìí báyìí ló ṣe wọlé. Tí mo gbọ́ báyìí, bá tún sáré rush bọ̀ nílé. Mo bá mú set mi, bá dì mọ́ra. Mo sì fi sí níkà tí máa ń wọ̀ báyìí, mo ti fi síbẹ̀. Ah, bá tún yọ, mo tún wò, owó yẹn wà níbẹ̀. Ah, màá tún sí bọ̀ inú àpò. Tó bá tún ṣèjọba, màá tún yọ.
Ẹ ṣá Láti kó máa pòórá.
Owó yìí wà níbẹ̀. Nígbà tí mo fẹ́ sùn, ẹ mọ nǹkan tí mo ṣe? Mo wá mú nylon kan, mo wé mọ́.
Mo fóònù.
Mo wá fi sí abẹ́ ìgbèrí mi. Mo wá sùn lé. Wàhálà mi ò sùn mọ́jú fa. Ah! Because ẹ mọ nǹkan tí èèyàn ò expect láyé èèyàn. Mo wá wò pé ó tún dà lọ́jọ́ kejì, mo tún sì rí owó yìí. Mo wá pè wọ́n. Mo yẹ pé wọ́n cut phone. Wọ́n wá pè mí. "Madam, is there any problem?" Ah, Ọlọ́run ní jẹ́ á ní problem. Oore tí ẹ máa ṣe mí ni. Ìgbà wo lẹ wá fẹ́ gbowó yọ ni? No, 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 no. Nǹkan tí ẹ fẹ́ fi ṣe ni kẹ́ fi ṣe o. Ẹ lọ fi ya iṣẹ́ yẹn.
Yàṣẹ́.
Ah, èmi. Fún bí oṣù kan, ẹ lè gba fóònù lọ́wọ́ mi pé ẹ fẹ́, ẹ kàn tí ẹ fẹ́ ní. Mo wá pa àwọn ọ̀gá mi. Mo pe Alwajud tó jẹ́ former chairman Ọ̀dẹ́dá local government tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀gá, mo fẹ́ ṣiṣẹ́. Wọ́n ní, "Ah, ẹ fẹ́ ṣiṣẹ́?" Mo ní mo fẹ́ ṣiṣẹ́. Pẹ̀lú gara gan mo fi ṣe, mo fẹ́ ṣiṣẹ́. So nígbà tí àwọn ọ̀gá wa ta máa ṣe cast, a pè Ọdúnládé Adékọ́lá. Gómìnà mi náà wà níbẹ̀ tí wọ́n jẹ́ Comrade Owólabí Àjàsà, Wùnmí Ajíbóyè. Ẹ wo èrò pọ̀ tí wọ́n ti ẹ̀ dìde mọ́ mi pé irọ́ ni o, ìyá Ṣàpọ́n fẹ́ ṣiṣẹ́. À irọ́, a máa bá wọn ṣe, a máa ṣe gbogbo ẹ̀. A sá ṣiṣẹ́ yẹn. Mo pe title iṣẹ́ yẹn ní Alájà Aláṣọ. Èèyàn bá sì, tí ó sì wà lórí ìkíní, Alájà Aláṣọ, iṣẹ́ yẹn dẹ̀ ta. Tó jẹ́ pé, ah, irú lucky tí mo tún ní fún iṣẹ́ yẹn, ó tún yà àwọn èèyàn lẹ́nu. Nígbà tí marketer máa ta, bàbá Kush ni wọ́n ta iṣẹ́ yẹn. Ó sọ fún mi pé tí iṣẹ́ yẹn bá ti jáde, after 3 months, pé màá gba owó mi. Bó ṣe di, mo tiẹ̀ ti gbàgbé. Mo kàn gbọ́ tán sọ pé kí n send account number. Àbí báwo, cash iye tí a jọ sọ wípé a jọ fẹ́ tà, cash ẹ̀ ni wọ́n kó fún mi. Ah!
Inú mi tún wá dùn gan wípé many people tí wọ́n ṣiṣẹ́ yìí tó ń sọ pé marketer já wọn lówó, àwọn ò tí ì rówó gbà lọ́wọ́ marketer. Ah, báwo lèmi wá ṣe ṣe? Àṣewọ̀ Ọlọ́run sọ pásìkò yẹn tó ni láti ṣiṣẹ́ yẹn.
Èló lẹ fi yaṣẹ́ yẹn, màmí?
Ah, ẹ má jẹ́ kí n sọ iye tí mo fi yà. Ẹ má jẹ́ kí n sọ iye tí mo fi yà, torí pé mo ya iṣẹ́ yẹn, tí èèyàn bá rí quality tó wà nínú iṣẹ́ yẹn, á mọ̀ pé yes, iṣẹ́ Ah ah.
Ẹ rí owó yín padà jù bẹ́ẹ̀ lọ gan.
Bẹ́ẹ̀ ni. Mo rí owó yẹn padà. Mo rí owó yẹn padà. So mo wá ń gbàdúrà ẹni yẹn, mi ì mọ̀ rí o. Mi ì rí rí di bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí láti 2018.
2018 lọ̀rọ̀ yìí.
Mi ò rí wọn, mi ò rí wọn rí dèní, but mo mọ̀ pé wọ́n wà láyé, wọ́n wà láyé. Torí pé gbàrà tó fún mi lówó yẹn, wọ́n ní àwọn máa travel. Mo lè pe àwọn kó má bọ̀, kí n sá send message. Gbogbo àná mo máa send message, wọ́n á kí mi, wọ́n á pè mí with message náà ló máa ṣe. So k'Ọlọ́run bá mi dúró tì wọ́n, k'Ọlọ́run bá mi wà pẹ̀lú wọn, kó bá mi ṣàánú wọn, k'Ọlọ́run bá mi ṣàánú àwọn ọmọ wọn náà. So,
Àmín. Màámi, ṣé tiẹ̀ lóòótọ́ ni acting, iṣẹ́ fíìmù yìí, iṣẹ́ acting yìí, ó tó yàn ọ́ bọ́, ó tó yàn ọ́ jẹ́ èèyàn, tí ń ṣe pé èèyàn gbọ́dọ̀ fi nǹkan míì kún o, èèyàn tó di ẹni ńlá o?
Ẹ ṣe iṣẹ́ yìí, tọ́lọ́run bá ti ṣe àmì sí, ó tó yàn ọ́ jẹ, ó tó yàn ọ́ dúró tì, ó tó yàn ọ́ bọ́. Tọ́lọ́run bá ti ṣe àmì sí.
Àmì sí.
Bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí mo sọ.
Bẹ́ẹ̀ni.
Because mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé nígbà tó Ọlọ́run sọ wípé òun dé, ìyẹn ni pé tọ́lọ́run bá gbé wa sókè nídìí iṣẹ́ yìí, tá a dìlú mọ̀ọ́ká, tó yẹ pọ́n kàn, a máa ń gba, a máa kàn máa ń rí àwọn nǹkan kan tó yẹ pé kàn máa wá free, tá a tẹ̀ ní mọ àní ṣe wàhálà lórí ẹ̀ rárá. Like bóyá mò ń travel nsìn, ah, ẹyẹ wá, ibo lẹ ń lọ? Kíní kan, ah, mo fẹ́ dé Ṣàngó ni, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. A máa lọ free. Ìmí ìtẹ́ bá tún wọ mọ́tò ẹ̀ gan bí tó tún fọ́ nìdí, tẹ́ bá tún fẹ́ bọ́lẹ̀, ó tún máa fún yín lówó. Ẹ̀yin lè máa ń múnú wa dùn, àìnú tí yín náà ní bàjẹ́ o, a tẹ̀ máa ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín, kíní kan gbáka ọ̀kan. Ìmí kan lè dédé pé yín pé, ah, èmi ni fans yín o, kíní kan, ó ti ṣẹlẹ̀ sí mi. Tẹ́ni yẹn dẹ̀ fún mi ní ₦50,000. Mi ì mọ̀ rí. Náà fans mi láti London. Tọ́n bá ti mọ nọ́mbà èèyàn, tí wọ́n ti rí èèyàn connect èèyàn, ah, iṣẹ́ yìí tó yàn jẹ.
Àánú lóríṣiríṣi.
Àánú lóríṣiríṣi. Torí mi ò ní iṣẹ́ méjì míì mọ̀ ju iṣẹ́ tíátà yìí náà lọ. Nǹkan tí mo kàn fi kún ni mo fi MC àti alága àdúrà, alága àjókòó, mo fi kún. A dẹ̀ rí, tí a bá ti fẹ́ lọ sí tíátà, a lè ṣe alága.
Gbọ́ o.
Méjì, ó máa ń yẹ̀ fúnra wọn ni. Ah, ẹ jẹ́ kí n wo date o, kí n tó sọ fún yín pé mo gbọ́. Wàá máa gbowó ńbẹ̀. Owó tí a bá tún pa náà níbi engagement, á tún kó wálé náà ni. Owó ń pọ̀ sí náà ni. Ọlọ́run kó wà.
Ẹ̀yin èèyàn mi, òun lẹ ti gbọ́ yẹn, màmí ṣe MC, wọ́n ṣe alága ìdúró àti ìjókòó, ẹ bá ń pè wọ́n síṣẹ́ o, kówó lè pé.
Owó pé o.
Màmí ló tún máa mú mi béèrè question yìí o. Lóòótọ́ èèyàn ti lè ṣe àwọn iṣẹ́ kan tó jẹ́ wípé bóyá torí kébí má pààyàn sílé. Ǹjẹ́ a tẹ̀ rí àwọn iṣẹ́ kan tẹ̀ ṣe tó jẹ́ pé ẹ kò gbá nítorí ah, ebi wà ń ta nígbà yẹn lọ́hùn?
Ọ̀nà tẹ́ mú gbà, òun ló máa yẹ kí n tún sọ ọ̀nà míì fún yín.
Ẹ ṣe.
Ṣé rí iṣẹ́ wa, Ọlọ́run ò ní fi ebi pa wá.
Àmín.
Nígbà míì tẹ́ máa ti wò pé at least, ah, owó yìí ó tiẹ̀ kéré, ó kéré jù náà, ó tiẹ̀ jẹ́ bíntín àsáàmúwa, ẹ ní gbà kọ́bọ̀. Ah, ó dà gan-an tẹ́ ẹ bá ṣọ́ra gan-an, ẹ tún fún producer tàbí kí ni, ẹ tún fún wọn lówó.
Ah.
Torí wọ́n sọ pé, ah, kò sí nǹkan kan, mo ṣe àṣefẹ́ settle àwọn daddy yìí, wọ́n ń bẹ pé tẹ̀lé 5,000 èdè fún wọn. Ó máa ń ṣẹlẹ̀ lórí dáadáa. Ìmí yẹn ọkọ̀ máa lọ wọn ni tó máa ti wá bẹ̀yìn, tó máa ti wá, á fi òkú ọ̀run tó ti kú, á fi bẹ̀yìn. Pé jọ̀ọ́ help wa, àwa náà fẹ́ gòkè bíi tẹ̀yìn. A dẹ̀ gbọdọ̀ má ṣe, torí pé èní la rí, kò sẹ́dà tó mọ̀la. Ohun tó wá bẹ̀bẹ̀ kò sówó lénìí, ó dẹ̀ lè máa tó bóyá bí oṣù kan kárẹ́ ẹni tó máa ṣàánú ẹ̀ pẹ̀lú nǹkan tó ti ṣe yẹn. Ah, mi mọ̀ pé ó good báyìí o. Ok, wá, èlò ló gangan ló ó lè parí iṣẹ́ yẹn. Irú ẹni bẹ́ẹ̀ yẹn á tún wá pè yàn, èèyàn á tún rẹ́rìn délé. Àìmọye iṣẹ́ tá a ti ṣe. Táwọn ọ̀gá wa kan ti sọ fún wa pé iṣẹ́ tẹ́ wá ṣe kò sówó nú ẹ o.
Bẹ́ẹ̀.
Ìwọ tó bá mọ̀ pé o ò lè ṣe, kó máa lọ o. But now, A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ àwọn ọ̀gá yẹn lénìí, àwa tí ń fẹ́ràn jẹun. Ẹ̀ tán bá pè wá, "Ah, ìyá Ṣàpọ̀n, mo fẹ́ kí a bá mi ṣiṣẹ́," má worry, kò sí wàhálà, a máa ṣe. Ẹ̀ tá bá dẹ̀ máa gbọ́ gbàngàn níjọ́ yẹn náà ni, kì í ṣe jọ́ kejì, kì í ṣe jọ́ kẹrin, a máa gbogbo a gbọ́dọ̀ rẹ́rìn sínú pé ah, àbá ìdẹ ó dẹ̀ dùn wá nú. Iṣẹ́ ọ̀rọ̀ iṣẹ́ wa bóyá ṣe ni, tó bá ṣàánú ń bẹ̀, o ò lè rí kíní ń bẹ̀.
Ó dáa màámi, ló tún wáá fẹ́ mú mi béèrè béèrè yìí, àmọ́ kí n tó béèrè eléyìí o, ẹ máa nídìí láti relax o, torí ẹ bá mi gbé nǹkan mu díẹ̀ sí i. Ẹ bá mi gbé nǹkan mu díẹ̀ sí i, torí question eléyìí tí mo fẹ́ bi yín, ẹ kọ́kọ́ ronú pé ibo là á já, ibo là á
Bọ́lá tó já sí i, kò sí wàhálà, èmi náà wà fún yín.
Ẹ̀yin gẹ́gẹ́ bí àgbà lára àwọn àgbà, wọn ò lè dárúkọ àgbà méjì mẹ́ta tó jẹ́ àwọn tó ti wà nínú iṣẹ́ yìí, tó jẹ́ àwọn obìnrin, kọ́ má dárúkọ, kẹ́ orúkọ yín má wà nínú top five list, màmí.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ló ṣèyàn kọ́.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Tá a bá ń sọ̀rọ̀ pa respect, ṣé lóòótọ́ ni àwọn kéékèèké tó ń bọ̀ lọ́nà ẹ̀ wọ́n ń fún àwọn àgbààgbà òṣèré, pàápàá àwọn obìnrin, ní respect tó tọ́ àti èyí tí ò tọ́, àyè eléyìí tó tọ́, àti wípé nígbà tí ọmọ kékeré bá yájú ságbàlagbà, báwo lẹ̀yin àgbàlagbà ṣe ń bá àwọn ọmọ kéékèèké yìí wí? Two in one ni question mi o. Ó yá.
Ó yé mi dáadáa. Àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ ni wípé ìbí máa ń ro oníkálukú wa. Ìbí ó máa ń ro oníkálukú wa. Ẹlòmíì tó ti jáde láti ìdílé ire, ẹ lè fi wé ẹni tó kàn jí dé tọ́lọ́run kàn déédéé yà lẹ́nu. Ìwé ẹ̀ máa yàtọ̀ sẹ́ni tó struggle kó tó débi ọlà yẹn. Ó máa yàtọ̀ síra wọn. Ṣé rí àwọn tí wọn ò ní respect, ìbí ndí tán ti jáde ni. Ẹlòmíì pẹ̀lú bí ọjọ́ orí mọ́mì mi ṣe jẹ́, mọ́mì mi ò lo owó fún mi rí.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni, tí n bá pe mọ́mì mi sìn, "Ah, ọkọ mi, ṣé ẹ dẹ̀ ti dé? Ṣé ẹ ti ṣe kinní kan?" Tí n bá tún wá rí wọn physically báyìí, bí n bá ṣe ń kúnlẹ̀, mọ́mì mi náà ti fẹ́ á ti wọ́n máa ṣe báyìí. So sún yẹn ni máa wá, èmi máa wá dé ta tí kinní yẹn ò ní máa rotate ní body mi. But àwọn ẹlòmíì tí wọn ò expect pé àwọn máa débì kan lọ́dún 5, tọ́lọ́run wá gbé wọn débẹ̀ ní ọdún kan, tí wọn ò bá fi ọpọlọ sí i, wọ́n á misbehave. Wọ́n máa misbehave. Ṣe rí àpọ́nlé, bóyá kí n sọ pé ìdílé tí oníkálukú ti jáde, òun làpọ́nlé. Ẹlòmíì ó máa mọ pẹ́pẹ́ fúrú èèyàn ṣe. Kò ní nǹkan kan, ó lè jòmí yìí ló fẹ́ fún yín, but nǹkan tó ti máa kọ́kọ́ ṣe, á ti sebẹ̀ nínú àpọ́nlé yẹn, á ti sebẹ̀, á ti ro màlà, á ti ro fọ́, á ti ṣe kinní kan. At the end of the day, ẹ kàn wá rí
Omi ni.
Ẹ wá sọ pé, "Ah, bá wèrè lélẹ́yìí pẹ̀lú gbogbo nǹkan tó ti bá mi pò mọ́." Bá wá díẹ̀ jẹ́ lomi ló fẹ́ fún yín ní nǹkan eléyìí, ìwé ìbò ṣe máa ṣe fún yín gan, ẹ̀yin inú yín á sọ wípé ẹ ti yó. Ẹ káàsán, ó ní wọ́n ní kí n gbé fún yín. Ẹni tó bá jọmọ àlè tí ò jọmọ ọgbọ́n ló máa jẹ oúnjẹ yẹn. So à ń sọ fún wọn, ẹni tí o tó fún ní respect, tó bá fún ẹni tó wà níwájú tó fún ní respect, definitely ẹni tó ń bọ̀ lẹ́yìn yẹn, òun náà gbọ́dọ̀ fún ẹ ní respect. But ẹni tó bá ń bọ̀ lẹ́yìn yẹn bá wá insult wọn, "No, no, no, wọ́n ṣe ṣe ó ṣe ṣe kíní kan jọ ṣé wọ̀ fún àwọn ará ìṣíwájú ní àpọ́nlé." So bí kinní yẹn ṣe jẹ́ nìyẹn.
Màámi, ẹ tí bá mi dáhùn, báwo lẹ ṣe ń bá wọn wí o?
Òun náà la sọ yìí, nígbà tí ìwọ ò bá ti tó bá ń disrespect.
Èmi gan ò ní fún ẹ respect.
Bó kíní yẹn, bí kíní yẹn ṣe wà nìyẹn. Nígbà tí mo ti rí i pé okay, ẹni tẹ́mi ń pọ́nlé àsì màmá, tí mò ń rá bàbà, tí mò ń kí, tí mò ń ṣe gbogbo ẹ̀, ó kàn ń bọ̀, ẹ kú ìjókòó ń bẹ̀. Ó ti ṣẹlẹ̀ dáadáa. Yẹn tá a bá wà ní location, tẹ́lòmíì bá gbé pẹ̀lú pé ó gbé mọ́tò wá, àwọn ò tí ì ní mọ́tò, ó dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe. Tẹ́lòmíì bá gbé mọ́tò ẹ̀ dé, ó máa bọ́lẹ̀ ní mọ́tò yóò máa wá kúnlẹ̀ fún wa. Bí àyà Ṣàpọ̀n ojú yín lélẹ́yìí, ẹ kú ijọ́ mẹ́ta, máa lọ́mọ yín, ẹ̀yin náà máa fọ yàyà gbà mọ́ra, ẹ máa kí, ẹ máa ṣàdúrà fún. Wọn ẹni tí ò kì ní káàbọ̀, ó pàdánù ẹ̀ kú lé ni o. Láti máa rẹ́ lómi ìbò tí ó bá dé location yẹn, ó máa kàn tẹ̀ síìtì ni. Àwọn èèyàn máa sọ, Wọ́n ní ó ti yá. Báwo ló ṣe ń pè mí bẹ́ẹ̀ yẹn? Ṣé ó yá wèrè ni? Ṣé ó ṣe kinní kan ni? Ẹ má bínú mà. Ẹ jọ̀ọ́, ṣé tó bá ń bọ̀ yẹn, ṣé àwọn ọmọ kéékèèké yẹn ṣọ́ fẹ́ wá lọ fò mọ́ lọ́rùn ni?
Síbò.
Torí ẹ̀ bó ṣe wà nìyẹn, mo sọ pé ìbí máa ń ro oníkálukú wa.
Ó dáa, my mummy, jẹ́ tẹ́ ẹ rí ìgbà kan ní tó yẹ pé ẹ make a decision kan nípa career yín tẹ́ ẹ regret ìdìsìn yìí?
Mi ì tí ì rí. Mi ì tí ì rí.
Ǹjẹ́ ẹ ti rántí ìgbà kan náà rí tó jẹ́ wípé ṣe làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé rumour kan nípa yín pé ìyá Ṣàpọ́n o, ó ṣe báyìí o, ó ṣe báyìí o, ó ṣe báyìí, tó ní ẹ̀wùn yín lẹ́ni láti sọ pé ìyá Ṣàpọ́n ò rí ṣe bẹ́ẹ̀ o, ìyá Ṣàpọ́n ò rí bẹ́ẹ̀ o? Ǹjẹ́ àti ẹ̀ rí?
Mi ì tiẹ̀ tí ì gbọ́. Mi ì tí ì gbọ́ torí pé èmi gan ó kọjá òye mi. Tó bá wà ní industry, tẹ̀rín tọ̀yàyà ni. Ah, ìyá àwa boys dé, ẹni tó máa lọ ra pure water, ẹni tó máa ra bottle water, ẹni tó máa lọ ra malt, ẹni tó máa ṣe gbogbo ẹ̀. Èmi ò, mo bá ń kí gbogbo ilé lọ́rọ̀ tèmi. Torí ìgbà tí màá máa kí ẹ, bàbá mi, ẹ kú ọjọ́ mẹ́ta, àwọn ọmọ mi ńkọ́, ṣàlàáfíà ni, ò ní dànù, ò ní ṣe kinní kan. Àǹtí mi, ah, báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tí yín bẹ̀ yẹn, kinní kan, kinní kan. Kí n tiẹ̀ tó débi tí màá jókòó gan-an, wọ́n á ti bá mi tẹ́ gbogbo ẹ̀. So o ò lè sọ wípé torí pé Ọlọ́run ti gbọ́ àdúrà ẹ, òun náà ti ṣe ìdíwé ìbò bá ṣe. Bíbélì ní ìwọ agbéraga. Ó sọ gan, ó sọ̀rọ̀ agbéraga. Abanijẹ́ náà ó sọ. Ó náà máa ba ẹ̀jẹ̀ kanlẹ̀ pátápátá ló sọ. Ó sọ ta gbéraga náà pé ìwọ tó gbéraga, ò máa rẹ̀ lẹ̀ pátápátá. So téèyàn bá ti ń gbọ́rọ̀ Ọlọ́run, tó ti ń mọ ọ̀tún yàtọ̀ sósì, kì í ṣe ó dìgbà táburú bá ṣẹlẹ̀ sí ẹ kó tó kẹ́kọ̀ọ́. Èèyàn gbọ́dọ̀ máa kẹ́kọ̀ọ́ ara wa náà ni ẹ̀kọ́ ara wa wà láti kẹ́kọ̀ọ́, láti lè mọ bó ṣe ń ṣe láwùjọ. Nígbà tó jẹ́ ọmọ Yorùbá tó ti ka wọn bá ìwé, tó jẹ́ pé nǹkan tó yẹ kó fi Yorùbá sọ, "What do you mean? Kí ló mean?" Àwọn èèyàn tó máa mess ẹ̀ náà, kí ló ń ṣe? Abúlé wọn bí báyìí ni o. Níbẹ̀ náà tí máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ yẹ̀yẹ́. But kò sípò téèyàn lè wà, advice tèmi ni, kò sípò tó lè wà. Rántí pé àwọn kan ti wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá náwó, àwọn kan ti náwó kó tó náwó. Tó bá nọ́lá, àwọn kan ti ní. Àárín ló wà. Ìwọ tó dẹ̀ wọ̀, ìwọ ẹni tó wà níwájú yín, tó wà ní òkè yẹn ló yẹ kó máa bẹ̀rù ara ẹ̀ jù. Because ṣé ẹ rẹ́ni tó ń bọ̀, ìyẹn mọ ibi tó ń lọ. Ìwọ tó wà lókè o, ò tí ì mọ ibi tó gbà fẹ́ gbà.
Ó dá, màámi, ẹ ṣeun, mo dúpẹ́. Last question mi kò sí nínú ìbéèrè tí a kọ sílẹ̀ yìí, àmọ́ mo ní láti béèrè gẹ́gẹ́ bí obìnrin tí mo jẹ́ o àti every other woman out there tóun náà fẹ́ wọnú industry. Màámi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ wípé táwọn bá ṣe ń wọnú iṣẹ́ tíátà, àwọn máa ń ní ìpèníjà nínú ilé pẹ̀lú ọkọ àwọn. Màámi, ǹjẹ́ tọ̀dọ̀ tí yín rí bẹ́ẹ̀ àbí ó yàtọ̀ sí yẹn?
Ṣe rí àwọn obìnrin tí wọ́n fẹ́ join industry tàbí wọ́n ti wà ńbẹ̀, wọ́n ní ìpèníjà lọ́dọ̀ ọkọ wọn. Ọwọ́ wọn ló wà. Because ṣe rí, máa ń sọ àwọn nǹkan kan. Kò sí bó ṣe lè sọ pé o ní ìwà tàbí o nẹ́wà tàbí o náwó tó ní jọkọ ẹ lọ. Kò yẹ kí anybody mọ bí àárín yín ṣe jẹ́. Àwọn tóbìnrin mi bá náwó, ó máa jẹ́ kó inú sọ̀rọ̀ sí ẹ̀, nínú ìṣesí ẹ̀, á jẹ́ kó mọ̀ pé òun lòun bọ́kọ òun. But a dẹ̀ máa róbìnrin mi tó jẹ́ pé bó ṣe jẹ́ pé òun ló náwó ní inú ilé yẹn, kò sí ẹ̀dá Ọlọ́run kan tó máa mọ̀. Mo ti rẹ́ni tó kọ́lé tó dẹ̀ tó jẹ́ pé òun àtọkọ ẹ̀ jọ ń gbélé. Kò lè jáde kọ́kọ ẹ̀ má mọ ibi tó lọ. Wọ́n dẹ̀ jọ ń fìfẹ́ yẹn gbé tán méjèèjì fi dàgbà. Mo rẹ́ni tó jẹ́ pé, ṣé ìwọ ló bá mi kọ́lé ni? Ó máa fi lé ilẹ̀ ni. Òun manage ló jẹ́ kó wà. Irú obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, ó ń ba ilé ọmọ ẹ̀ jẹ́ ni. Ó ń ba ilé ọmọ ẹ̀ jẹ́ ni. O fẹ́ lọ sí ibi iṣẹ́ tó ti mọ̀ pé òun lọ sí ibi iṣẹ́. Kò sí nǹkan tó stop ẹ. Bó bá jẹ́ àárọ̀ ló ti ń lọ, torí ẹ̀ ọkọ ẹ ti jáde lọ síbi iṣẹ́, ó mọ̀ pé o fẹ́ lọ síbi iṣẹ́ yẹn. Kí lẹ fẹ́ jẹ tẹ bá ti dé? Kí ni kí n bá yín prepare lẹ̀ lálẹ́? Bóyá bí mo ṣe ń wo iṣẹ́ yẹn, ó dàbí pé mi ní dé o. Tó ti wá cooler, tó ti bù, tó ti ṣe gbogbo ẹ̀.
Tó dẹ̀ tún dé náà, ẹ kú lé, kí lẹ ti wá ti jẹ látàárọ̀, báwo ni, kí ló ṣe yín, báwo ló ṣe ń ṣe dọ́gba, báwo ló ṣe kíní kan. Kó sáré ṣe pẹ́pẹ́ fúrú yẹn. Tó bá tiẹ̀ ní nǹkan kan táwọn èèyàn bá ń sọ níta pé ọmọ tó ń lọ ibi iṣẹ́, bóyá ó ń gbádùn pẹ̀lú ọkùnrin kan ni, bóyá ṣe kíní, bá a ṣe ń sọ yìí náà, àwọn ọkùnrin kan sì ń jẹ́rìí ìyàwó wọn pé láyé, ìyàwó mi ò kì í yàlè, kò dẹ̀ rìnrìn kùnrin. Ìyàwó yẹn kẹrì ó ní number one. Pọ̀ torí pé pẹ́pẹ́ fúrú tó níyẹn, ọkọ yẹn ò rí. But ìwọ tó ì tí débi kan tó ní ẹ̀ẹ́n tí n bá wá lọ ńkọ́, ó ṣe kó bàtà kó máa bọ̀. Ṣé o mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe nìyẹn kó tó fẹ́ mi ni? Ó ti ń sọ̀rọ̀ bẹ́ríbẹ́rí ni o. Bẹ́rùnbọ̀rùn náà dẹ̀ lọkùnrin yẹn náà máa ṣe fún un. But irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí mi. Irú ẹ̀ ò ṣẹlẹ̀.
Ṣe ni daddy ò bínú pé ẹ lọ location, ẹ pẹ́, ẹ lọ?
Kọ́dà gan, ó ti gbé mi lọ location rẹ̀ lónìí. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣeré? Mo yọ̀ǹda. Nígbà tó ń kún un, a fẹ́ ṣiṣẹ́ nítorí àjọgbaṣẹ́ mo ní àjọgbaṣẹ́ nígbà tó ti tẹ̀lé mi wá bí àtijọ́ gbaṣẹ́ nìyẹn. Onídàájọ́ torí ọlọ́mọ fẹ́ sùn. Mo náà wo àjẹfẹ́ ṣàìsùn ní night la fẹ́ ṣe. Àfẹ́ ṣe àwọn àgbà yẹn náà ti kó aṣọ sí wa lọ́rùn àti bẹ̀rẹ̀ sí pariwo fòòrò àti bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ẹ̀.
Ní bá mi lọ wá bí sùn.
Ó wá ṣe, ó wá dúró wá ní, àṣé bí ó ṣe ń ṣe nìyí. Àwọn Ọlọ́run fàlùbáríkà ṣiṣẹ́ wo. Nígbà tí mo dẹ̀ ṣe tán, a ti ṣe tán, ṣáà ti ṣe tán, ṣáà lè máa lọ. Ilẹ̀ ṣì dúdú o, má jẹ́ kán lọ cross wa lọ́nà. Adélé, ó tún ṣàdúrà fún mi. Èmi náà ṣàdúrà fún un. Ṣé mọ̀ kíní yẹn ti jọ yé e. Ní bá ní mò ń lọ. Ìgbà míì gan màá ṣe bẹ́ẹ̀, mo ṣe bẹ́ẹ̀ o. Ṣé fùfú lẹ máa rà? Wọ́n ní ẹ ṣáà máa lọ, Ọlọ́run á ṣọ́ yín dé. Tí ẹni pé hello, ṣé kò sí problem? Kò sí problem. Àgbà míì á tún fún mi lówó mọ́tò. Ẹgbẹ́ owó mọ́tò wọn ní a ti ń lọ, ẹ fún wa lówó mọ́tò ni. Ẹ ṣé o ò gbowó ni? Owó yẹn ọ̀tọ̀. Eléyìí làlùbáríkà wà nínú ẹ̀. Àní, ah, ọlọ́gbọ́n olè ni. Àní àbúlà àlùbáríkà wà nínú ẹ̀. Á gbà á.
Ah, my mommy.
So, olè àdẹ mọ bí nǹkan tóun náà lọ, tóun fi lọ ṣe.
Ẹ dákun, mo bẹ́rí fún màámi o. Àwọn obìnrin ní láti máa kọ́ lẹ́ṣọ̀ lọ́wọ́ màámi pé mo fẹ́ ṣiṣẹ́ industry o, ìsìn fẹ́ kọ́kọ́ mi fún mi láyè kó má sọ pé ìṣe mọ́. Ó yẹ kó wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín. Ẹ ṣe gan, màámi.
Ọlọ́run ló ní.
A ní segment kan lórí ètò wa, Versus la máa ń pè é. Máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti orúkọ òṣèré obìnrin méjì, then ẹ máa sọ nǹkan tẹ́lẹ̀ tẹ́ mọ̀ nípa wọn.
Nípa wọn.
Yálà bóyá bẹ́ ṣe pàdé, iṣẹ́ àkọ́kọ́ àti nǹkan tẹ́ fẹ́ràn nípa àti bẹ́ẹ̀ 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 lọ.
Yes.
Màámi, ṣó yá? Ṣe ká tẹ̀síwájú?
Let's go.
Ẹhẹ́n, màámi, ní ti abala àwọn obìnrin, Àǹtí Wùnmí Toríọlá àti Àǹtí Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Màámi, kí lẹ lè sọ nípa àwọn òṣèrébìnrin takuntakun tó yẹ pé tá a bá wò wọ́n báyìí, wọ́n máa ń pa wá every time ni? Àǹtí Wùnmí lálàkọ́kọ́, Wùnmí Toríọlá, kí lẹ lè sọ nípa wọn?
Wá lórí ọ̀rọ̀ Wùnmí Toríọlá, torí pé ọmọ Abẹ́òkúta ni, ó jẹ́ ẹni tó nice, tó dẹ̀ máa ń kó àwọn èèyàn mọ́ra. Ọdún náà ó burú níwọ̀nba, 'cause búburú tó dẹ̀ burú yẹn kò gba nonsense. Nígbà tó bá sọ pé ok, iṣẹ́ lélẹ̀ tẹ̀fẹ́ wá bá òun ṣe, táwọn kan wá ń ṣọ̀lẹ, ó máa sọ̀rọ̀ ni, kò sẹ́ni tí ò lè ṣe yẹn pé owó iyebíye, owó tí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ṣe fẹ́ bàjẹ́ ni? Èmi ò like gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí o, èmi ò fẹ́ gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí o, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ iṣẹ́ yẹn kíákíá, àǹtí mi àbẹ́ gbọ́. Toríọlá, ṣe sùúrù, ṣe sùúrù, gbogbo ẹ̀ náà ló máa ṣe tó máa ṣe. Ó dà, mo ti lọ jókòó, wọ́n ti ní kí n ṣe sùúrù, mo ti lọ jókòó. Tí crew kan bá wá mi, tí crew kan bá ṣe kinní kan, gbogbo nǹkan tó ń ṣe yẹn, tó bá tó fẹ́ jẹun, ó lè lọ́wọ́ director. Mo ṣẹ̀ṣẹ̀ ra búrẹ́dì yìí, ó dẹ̀ soft dáadáa, ó ń gbóná, ó yẹ wá jẹ, mo rẹwà gan-an, mo ṣe kinní kan wá. Ibi wọn ló ń parance àǹtí mi, téèyàn bá fẹjú mọ́ wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n ní tètè ṣiṣẹ́ tó máa ṣe. But sọ àwọn ẹlòmíràn, wọ́n máa sọ pé Wùnmí Toríọlá ó burú, ó ṣe kinní kan, ó ṣe gbá kan. Téèyàn ò bá súnmọ́ yàn, wọ́n léèyàn kì í fi òkèèrè mọ dúdùn ọbẹ̀. Téèyàn bá taste, ìgbà tí mo taste ọbẹ̀ yìí sìn, mo mọrú nǹkan tí wọ́n fi ṣe. So tí Wùnmí Toríọlá nìyẹn. Ó dẹ̀ mọ̀ ní àwọn tó bá bóyá wọ́n fẹ́ ṣe nǹkan kan, pé bóyá ẹ fẹ́ ṣe nǹkan kan, tó bá tẹ́ bá sọ fún un, ó máa wá, ó máa náwó, ó máa dúró tì yín. Mo mọ̀ kan ṣo yẹn fún un tó máa ń ṣe, tó dẹ̀ máa ń wú èmi lórí pé irú èèyàn báyìí, ẹni tó bá ti Fọwọ́ padà ẹ̀ lójú, ò lè, kò lè ṣá ẹ. Gbogbo wa náà la ní psycho ìṣẹ́jú 5. Èmi gan ní mo ìwà ìmọ̀ ní tí n bá dàlẹ̀ tán sí ẹ máa wò pé ṣé ìyá Ṣàpọ̀n lélẹ́yìí ni.
Màmí ti sọ pé àwọn tẹ̀ máa ń bínú díẹ̀ díẹ̀ díẹ̀.
So ọ̀tún bá dẹ̀ sọ pé kinní kan ti tán tèmi, èmi ò kì í máa yàn jà díjọ́ kejì. Tó bá yẹ díjọ́ kejì, tó bá yẹ kí n ní ìwọ mọ̀ nìyẹn, mo ti dà sí ẹ lára o. Ọlọ́run sọ pé bínú, má ṣe ṣẹ̀, má yẹ kó òrùn kó wọ̀ bá ẹ bínú ẹ. Tó bá dẹ̀ ti ń gbèsè díjọ́ kejì, ìwọ dẹ̀ ló mọ̀ yẹn. Kọ́nà kan máa tún pẹ́ ẹni tí mo ti bínú sí pé láyé ẹ má pe nọ́mbà mi mọ́. Màá tún pé hello. Nígbà ẹ̀dẹ̀ ni kí n má bínú. Ok, díẹ̀ ló ṣe wà, mo lè tún cut. Mo lè tún cut kí n má tún bẹ́ẹ̀ nìyẹn sọ.
Bẹ́ẹ̀ náà làǹtí mi.
Bẹ́ẹ̀ náà lòun náà. So nípa Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, òun náà nice. Bọ́sẹ̀ ò kì í fa wàhálà, kò ń bínú. Ó dẹ̀ jẹ́ ẹni tó tẹpá mọ́ṣẹ́. Tó bá sọ pé ah Bọ́sẹ̀, ó dẹ̀ jẹ́ ẹni tó máa ń jáyà.
Ẹ́.
Ẹ́ tẹ bá wà nínú mọ́tò nísìnyí, tí mọ́tò yẹn bá kàn já sí gàrẹ́wà, àyà kí ló dé, ẹ̀dẹ̀ rọra. Ah, mo ní Bọ́sẹ̀, Bọ́sẹ̀, kó tó di pé ó bẹ̀rẹ̀ sí í drive fún ara ẹ̀, bó tẹ̀ lè gbé láti ilé ẹ̀ dé meeting tó bá fẹ́ wá sí state meeting, ariwo la palẹ̀. Tó bá ti ń bọ̀ bá ní èmi máa sọ lẹ̀ ọ́, ìyá Ṣàpọ̀n, ìyá Ṣàpọ̀n ni sọ, ìyá sọlẹ̀. Ṣé mọ̀ àwọn irú èèyàn bẹ́ẹ̀ yẹn tí ó yẹ pé wọn kì í bá anybody jà. Láti ìgbà tèmi tí mo Bọ́sẹ̀, mi ò sì rí kó bá yàn jà. So ó dẹ̀ máa ń ṣe dáadáa. Ó máa ń produce dáadáa. Ó máa pe àwọn colleagues ẹ̀, ó máa ṣe gbogbo ẹ̀. Ìyá Ṣàpọ̀n sí ìyẹn àtàwọn school student ni o, mi ò gbàgbé yín o, mi ṣe kinní kan ni. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ọlọ́run á ṣàyẹ kí gbogbo wa ká máa rí ṣe. So òun náà jẹ́ ẹnìkan tó nice tí ó dẹ̀ máa ń fi èèyàn ṣeré. Anytime tẹ́ bá ti pè Bọ́sẹ̀ Arẹ́gbẹ́, a máa nídìí nǹkan báyìí, ó máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Tí ó bá ní, a ní à, ẹ jẹ́ kí n bá yín pè èèyàn kan, á ṣe. Ẹnìkan sì lè ṣe party tó ní à, bá mi pa àwọn òṣèré, bá ní à, ẹ ló màámi, mo ní yes, ẹ ṣe máa ráyè lọ́ǹdì báyìí báyìí báyìí, owó máa yọ ọ́, ká máa gbowó, ká máa ṣe kinní kan, ẹ ṣé ká lọ ni, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, àwọn jọ lọ, a dẹ̀ gbowó, wọ́n fún wa, ẹni yẹn tẹ̀ fún wa ní, mi ò ní sọ iye owó tó fún wa. Olùkọ́ ẹ bá máa lọ cross ẹni yẹn, ẹ bá máa lọ gbà tí yín lọ́wọ́ ẹ̀. So bí nǹkan yẹn ṣe jẹ́ nìyẹn.
Ní abala àwọn ọkùnrin, ẹ jẹ́ kí n tẹ̀ sáré sọ fáwọn èèyàn kan kẹ́ tó mẹ́nu bà. A máa sọ̀rọ̀ nípa, ẹ máa sọ̀rọ̀ nípa Ọláìyá Igwe àti bàbá wa Délé Òdúlé. Kí lẹ lè sọ nípa àwọn òṣèré ọkùnrin takuntakun yìí? Ọláìyá Igwe lálá kọ̀ọ̀kan máa mi.
Ẹ ṣe rí Ọláìyá Igwe, ẹ̀gbọ́n mi, bàbá mi, ọ̀gá mi, mentor mi. Ẹ rí bí mo ṣe kà á. Wọ́n jẹ́ èèyàn kan tí wọ́n dára. Ọláìyá dáa gangan ni o. Torí pé ibi tí èèyàn bá sí, Ọlọ́run wà ńbẹ̀. Tí àwa bá ń ṣiṣẹ́, tá a bá ṣe mistake, tá a bá pariwo lé wa ní, kí ló dé? Ṣé bẹ́ẹ̀ náà ṣe mọ̀ léléyìí ni? Wá jàre. Bó sá lè ṣe nǹkan tí wọ́n sọ, mo lè ṣe sá, oya try. Kọ́kọ́ bá mi ṣe. Ó máa bá ẹ ṣe, tẹ̀jọ́ máa máa ṣe. Wọ́n á ní, ah, ó ti good now. Kí ló dé tó tẹ́rù ń bá ẹ? Ní ohun tí àwọn àgbà mi ò lè ṣe. Tó máa sọ pé, ẹ yọ́ dànù, ẹ fún mi lọ́mọ mi. Tó bá dẹ̀ sọ bẹ́ẹ̀, wọ́n máa yọ́ ẹ dànù, wọ́n máa fún wọn ní another person ni o. But Igwe, láti ìgbà tí mo ti mọ̀ wọ́n, àwa ń fi ọlá àwọn tọrẹ. Àfọlá àwọn tọrọ ni. Kọ́lọ́run Elédùmarè kó má ba ọ̀la wọn jẹ́, kó má bèní wọn náà jẹ́. Agbára Ọlọ́run. Wọ́n jẹ́ ẹnìkan tó kéèyàn mọ́ra tó jẹ́ pé inú wọn máa ń dùn. Especially pé alágbájá yìí máa ti kọ́lé, wow, ó máa ṣàdúrà, inú ẹ̀ máa dùn gan. Wọ́n á ní yes, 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 yes. Kí ni wọ́n ń ṣe? Ṣé o gbọ́ pé lágbájá ti ṣe nǹkan? Kí ni wọ́n ń ṣe? Àwa náà Ọlọ́run máa ṣe. So àwọn ọmọọṣẹ́ wọn náà máa ń ròyìn wọn dáadáa. Tó jẹ́ pé irú àwa yìí náà, àwa náà a gba ara wọn kọjá. Torí àwọn ọ̀gá mi, gbogbo wọn jọ wà ní kákọ́ọ̀sì kan gbà kan ni. Àti Ajídára kọ́lọ́run fọ̀run kẹ́ gbogbo wọn, wọ́n máa ń kọ́ wa ní bá ṣe máa gbẹ́sẹ̀, bá ṣe máa ṣe gbogbo ẹ̀ nígbà yẹn tí a máa ń ṣe stage. So láti ìgbà tá a dẹ̀ ti mọ̀ wọ́n lọ́gàá, a tí ò rí àbùkù wọn tàbí àwọn eléyìí ń ṣe èèyàn, àwọn àgbà jàtijàti ni rárá o. Àwọn àgbà tó ṣe é mú yangàn Nínú iṣẹ́ industry. Kódà gan school tí mo ní mo máa lọ fún Crescent University, àjọ wà bẹ́ẹ̀ ni. Wọ́n ní ká lọ ṣe 30 minutes short film wá. Àwọn ni àwọn náà wà nínú ẹ̀. Wọ́n máa sọ pé àwọn group báyìí, àwọn group báyìí, group wọn lèmi fall sí. So a dẹ̀ jọ ṣiṣẹ́ yẹn. Wọn ò wò pé torí àwọn ti high jù wá lọ. A jọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Ìyá Ṣàpọ̀n, Ìyá Ṣàpọ̀n, kí ló rò pa tó lè ṣe tá a máa fi beat àwọn A yẹn? Ẹ sà, ẹ sì jẹ́ ká ṣe báyìí. Àwa bíìdì òyìnbó, èèyàn dúdú tá a sọ di òyìnbó la gbé lọ, tó yẹ pé, ah, in fact, nígbà tó ń wo kinní wọn ni, "Ah ah, ṣé Ọláìyá ló ṣe báyìí?" Ah, inú wọn kàn ń dùn báyìí ni. So irú èèyàn tí Ọláìyá jẹ́ nìyẹn.
Bámidélé Òdùlé.
Bá mi Jẹ̀bú, ah, tó Ọlọ́run tú bàbá mi lọ́rẹ̀ mi wọn, Kọ́ má dàgbà yà, torí láti ilẹ̀ wọn ò ṣe àgbà rádaràda.
Àmín.
Àwọn náà jẹ́ nìkan tó ń kóyàn mọ́ra, wọ́n dẹ̀ máa ń fúnyàn ní advice. Wọ́n máa ń wọ́n ah, tẹ bá dé ọ̀dọ̀ bọ̀dá Délé ńsìn, wọ́n ti pàdé mi ní location pé táwọn bá wà ní location, tèmi náà bá wà ní location, kí n yé fowó mi ra oúnjẹ.
Kẹ́yẹ́ fowó yín ra oúnjẹ, àwọn ló máa take care.
Àwọn náà máa take care. Wọ́n sọ pé, "Kí ni ìwọ fẹ́ jẹ?" "Rárá sà." Ẹ̀ Ọlọ́run máa yẹ kébi lu ẹ̀pà sí bíbá. Wọ́n máa rán àwọn èèyàn tó fẹ́ rán lóúnjẹ pé àti Ìyá Ṣàpọ̀n, nǹkan tí n bá ti jẹ náà ní kẹ́ máa rà. Ìjọ́ tó wọ́n kọ́ ṣe fún mi, mo wà shock pé, ah, ẹ̀yin àti ẹ̀yin tí dàgbà wa ló yẹ ká dẹ̀ máa wá ṣe nǹkan ní àgbà táwọn dà nígbà tá a wá sí báyìí. Iye táwọn gbà kọ́ làwa máa gbà, ó jìnnà sí But àwọn wá wò pé pẹ̀lú báwọn ṣe gba owó tó tó yẹn, ẹ̀yin tẹ́ gbowó kéékèèké yẹn, àwọn gbọ́dọ̀ fowó táwọn gbà yẹn kán fi help wa.
ara wọn.
Àtijọ́ àtúpàdé ní Benin tí yẹn tẹ̀ ló yà mí lẹ́nu jù. Àjọ jókòó sórí ẹni, àjọ sùn sórí ẹni. So gbogbo wọn sábà, "Daddy, a fẹ́ bá yín ya fọ́tò." Wọn á tún dìde, wọn á tún bá wọn ya fọ́tò yẹn, wọn á tún sùn padà. Mo ní wọn ò jẹ́ kẹ́sùn ni, ṣebí iṣẹ́ làwa ṣe bẹ́ẹ̀, ṣé oorun náà làwa sùn bí báyìí? So gbogbo kinní yẹn, àwọn àgbàlagbà tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ń jẹ́ kó yí máa yé àwa ọmọdé wípé táwa náà bá dé position wọn, báwa náà bá ṣe gbọ́dọ̀ máa ṣe lélẹ̀. Even nǹkan ká tó dé age wọn tàbá débi táwọn òde yẹn, ó yẹ káwa náà ti máa build ara wa náà before ká tó dé ibi táwọn náà wà. Wọ́n jẹ́ bàbá tó dáa táwọn èèyàn dẹ̀ máa ń fi wọ́n yangàn pé, "Ah, Mr. Dé, Bàbá Délé, Bàbá Délé Òdùlé, kò síbi tán dé ẹ̀ ṣáà rẹ́rìn ṣá." Àga tán bá ti rí lù, ẹ́ wọ́n ń jó.
Ah, ah. Bá mi jó gan.
Tán bá mọ́wọ́ yẹn báyìí, tán bá ń fọ tí ń fọ Ìjẹ̀bú rẹwà kínní kan, ah, in fact, wọ́n gbìyànjú. Wọn kì í rí lù, wọ́n lè kọrin dọ̀la. Wọ́n ṣe ń kọrin náà, máa lùlù, wọ́n tún máa jó, náà máa ṣe gbogbo ẹ̀. Wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé tá a bá ti rí, inú wa máa ń dùn sí wọn.
Ẹ ṣé gan, màámi, inú mi dùn fún versus yẹn tẹ fún wa. Mo tiẹ̀ sọ pé àwọn aráalé tí wọn ò mọ àwọn nǹkan yìí nípa àwọn tá a dárúkọ, wọ́n máa wà appreciative of it. Ní lílọ, màámi, wọn rán mi o. Ẹ̀yin onídùn ọlọ́rẹ̀, we're going to be dropping it in the comment section. Ẹ̀yin tẹ́ bá love màámi, ẹ bá mi lọ síbẹ̀, kẹ́ lọ máa show wọn ní love. Ẹ̀yin tèmi, ká tó máa lọ, mo gbàgbé. Ẹ mọ̀ pé mo ti dárúkọ ẹ̀ lẹ́kan, àmọ́ ẹ jẹ́ tuntun sọ account number, mami's account, Ìyá Ṣàpọ́n tí gbogbo wa love, we know. Ẹ jọ, account number will be in the comment section. Ẹ bá mi lọ show wọn ní massive love. Mami ò tí ì ní mọ́tò. Ẹ̀yin onídìídùn ọlọ́rẹ̀ tọ́lọ́run ti bá mi bless, ẹ jọ̀ọ́, ẹ bá mi show mami ní love. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mami, nílọ tá à ń lọ yìí, kíní kan sọ fún mi pé kí n gbé kíní, kí n máa lọ, kí n gbé ṣáájú yín.
Ọlọ́run.
Kí n gbé lọ.
Ọlọ́run.
Kí n máa gbé lọ. Kí n máa gbé lọ. Bọ̀ kí n tó gbé lọ, ẹ jẹ́ ká sọ fáwọn aráalé pé ó dàbọ̀. Ẹ bá mi sọ fún wọn pé kí wọ́n like, kí wọ́n share, kí wọ́n subscribe.
Ẹ ṣé gan, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ atótónu wa látàárọ̀. Ojú tẹ fi ń wò ó ní fọ́, etí tẹ dẹ̀ fi ń gbọ́ wa náà kò ní di lágbára Ọlọ́run. Owó tẹ máa fi ṣe subscribe, tẹ máa fi wo program wa, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa love. Ẹ ilé àtọ̀nà tí yín náà ní bàjẹ́. Ọdún yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa. Thank you very much. God bless you all.
Ẹ̀yin tèmi, ẹni pé mo ní mo fẹ́ máa gbá bọ́ lọ. Màámi ò ń ṣèyàn burúkú, wọn ò ṣe wọn tiẹ̀ máa yélé. Ire o, orí iná.
Ó dàbọ̀.